Owó ajé o, ọ̀là o. Káyọ̀dé ọmọ Bọ́lárìnwá, Káyọ̀dé ọmọ Bọ́lárìnwá, Káyọ̀dé ọmọ Bọ́lárìnwá. Ajé ara ni mo fẹ́ pè yí o. Ìmúkùmú làmúgbálẹ̀, ìlòkulò lálọ́bẹ̀ bọ́ọ̀dẹ̀. Báṣọ bá gbọ́ àdàkísà jẹ́jẹ̀jẹ́, adífáfún ṣẹ̀ṣẹ̀ bọ̀lọ̀ tí ń sá ọ̀rẹ́ lẹ́lẹ́jì mọ́rọ̀ ṣẹ̀ṣẹ̀ bọ̀lọ̀ mórí ọjọ́ ọlọ́lájí ẹni òní ńlá kínú ó bí ni òwú òní ńlá kínú ó bí olóko ọ̀gbọ́n ọmọ sẹ́kìlájẹ́ Ìwòrí ọmọ làkólà sọ̀rọ̀ ọ̀gbègbè kan ọ̀gbègbè kan ìtòkòrí lóko lọ́rẹ̀ kọ́lé nkígbe ajé tán. Ó ní Alájí ẹni òní là kínú ó bí ni òwú òní là kínú ó bólóko. Káyọ̀dé ọmọ Bọ́lárìnwá o. Ǹjẹ́ bàbá délé kó kílé, bọ́ bá dọ́nà kó béèrè wò, bójú bá kọ́ fìrí, bọ́ bá dọ̀kó kọ́ bá ń kí ayé lóko. Káyọ̀dé ọmọ Bọ́lárìnwá o. Káyọ̀dé ọmọ Bọ́lárìnwá o.
Mami, kí ló tẹ̀ ń wò mí bẹ́ẹ̀ ṣe ń wò mí? Ṣé wàá okay?
Ah, ọkọ mi, mo ti dé. Ah, Olúwa ṣeun. Bó o wà níbi tó lọ?
Same story náà ni màámi. Mo débẹ̀ lọ ní kò síṣẹ́. Àwọn náà dẹ̀ lọ ní kí n wá resume síbi iṣẹ́ léni. Àfi bọ́ tó ṣe ń sọ story. Ẹ wo ọ̀rọ̀ ìlú yìí sú mi pátápátá, màmí.
Torí bá pẹ́lẹ̀ àdìrẹ náà ni Ọlọ́run á ṣàánú wa. Àwa náà ráàánú gbà, ìyẹn dá mi lójú, á ṣèṣe lágbára Ọlọ́run.
Àmì o, kò yá má pẹ́ púpọ̀ kó tó dire o.
Kò ní pẹ́ tọ́lọ́run á fi ṣe, kò ní pẹ́.
But màmí, kí ló tẹ wò mí bẹ́ẹ̀ ṣe wò mí yẹn nígbà tí mo jí?
Mo ṣe ní kí n máa lọ sọ́jà ni mo máa múra àti lọ sọ́jà. Mo ṣe wá ní kí n fẹ̀yìntì pé kí n kàn tiẹ̀ sùn díẹ̀, bẹ́ẹ̀ ló ń mú mi lọ. Mo ṣe gbàgbé sùn nìyẹn. Àti ti ìrìnàjò ìgbà tó jí mi náà sìn bóyá kí n wá kọrí sọ́jà.
Jíjí tí mo jí ló wá jẹ́ kẹ́ ẹ wò mí bẹ́ẹ̀ ṣe wò mí yẹn.
Ah, àlá burúkú ò ní ṣe lórí wa. Ọlọ́run ò ní jẹ́ alálàkálà. Ibikíbi tí àlá burúkú bá fẹ́ ṣe sí, Ọlọ́run á bá wa bí wó.
Àmín.
Bóun ni yóò ti jẹ?
Ẹ wo màmí, ẹ fọwọ́ jẹ́ lọ.
Oúnjẹ díẹ̀ wà ní kìtì ní kán máa lọ sọ́jà.
Ìwọ ni ẹ fẹ́ pààyàn ni. Kí ló dé, kí ló ṣẹlẹ̀?
Wọ́n gbé fóònù ní.
Ó gbé fóònù lẹ́jẹ̀ fẹ́ pààyàn.
Bẹ́ẹ̀ ni ọdún mi fóònù owó bá ṣe pé ó tẹ́ sílá mi tó wà nù ẹ̀. Olóṣì ó lè.
Ó lè jí fóònù. Ó gbọ́ báwo ló ṣe jẹ́?
Àlọ́ jí fóònù táwọn pa ọmọ ni.
Ẹ́ ó jí fóònù.
Olóṣì
Ọ̀dà tó bá jẹ́ bẹ́ẹ̀, ẹ jẹ́ ṣàṣà rẹ̀.
Ẹ ṣàṣì ẹ̀.
Wọ́n kò ṣáàjì fóònù. Ẹ ẹ dúró dúró.
Ó lè ní gẹ́ẹ̀yì náà. Ẹ mú bọ́ jáde jọ.
Ẹ
Ẹ mú bọ́ ṣe ẹ̀ṣẹ̀ tẹ ṣàkó.
jọ̀ọ́ ẹ jọ̀ọ́ ẹ jọ̀ọ́, ẹ má bínú, ẹ jọ̀ọ́, mo bẹ̀ yín, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ fi dá mi, ẹ fi dá mi, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Ó lè kájọ kí wá ní o. Ọ̀làwọn ló jẹ́ o.
Ẹ ẹ.
Mo tún lọ ṣubú mo ṣí ẹ. Mo ṣubú wo mi. Mo ti ṣubú ọ lọ́wọ́.
Ṣé pé mo fi respect kún orúkọ tọ̀dọ̀ yín mo ṣe sà?
Ó yé mi náà lẹ́nu.
Ọjọ́ orí ni mo rò mọ́ yín lára o.
Ṣé mo ṣẹ̀ tẹ́lẹ̀ ni?
Wọ́n ṣe àkáǹtì fún mi lánàá. Ẹ sà, ẹ ti fọ́ blọọkù ₦25,000.
Ẹ Alhaji, ẹ má
Àkáǹtì wo lẹ fẹ́ kí n kọ yẹn sí sà?
ẹ ṣe rí, kì í ṣẹ̀bi mi. Ẹ mọ àsìkò táwa yà, àsìkò òjò ni. Gbogbo bí ṣe ń gbé ló ń fọ́ mọ́ mi lórí, bí ṣe ń gbé ló ń fọ́ mọ́ mi lórí. Kì í ṣẹ̀bi èmi náà. Ẹ bóyá sìmẹ́ǹtì ò tẹ̀ wá dùn kínní náà ni kò yé mi.
Bravo. Ó dáa. Tìbí tó bá ṣe pé kọ́sọ́mà bá wà níbi ìtẹ́sọ̀ náà nìyí pé bóyá sìmẹ́ǹtì ò dún ni. Ẹ tó fẹ́ bọjà jẹ́ mọ́ mi lórí.
Àmọ́ a sọ bẹ́ẹ̀ ṣojú kọ́sọ́mà, kí ni mo fẹ́ sọ pé mo jẹ yó?
Ẹ sà, with respect sà, yìí ní dúró kẹ́ ẹ rán mi padà lọ sóko wa.
Ẹ má respect mi, ọ̀gá lẹ jẹ́ fún mi.
Nígbà tí ẹ̀yin rí i pé blọọkù tutù, tẹ́yìn bá gbé o lè fọ́. Ṣebí lára carton gan, lára pálí gan, wọ́n á máa kọ́ sí pé handle with care, handle with care. Kí ló dé yóò lè bẹ́ẹ̀ mi handle it with care? Sẹ́yìn bẹ́ẹ̀ dèrè padà lọ sóko wa ni. Èmi ò tẹ́tọ́ débi ọ̀nà oko o, mo ti kó olóko tipẹ́ o. Yìí mẹ́nu alálẹ̀ wa mọ́ o. Èmi ò nígbà kẹ́ dé mi ń gbèsè o. Ok, nísìn ẹ ti fọ́ blọọkù tó wọ́ọ̀tì ₦25,000. Salary tọ̀dọ̀ yín gangan is ₦10,000. Ẹ yọ 10,000 kúrò ní ₦25,000. Bàbá, ẹ ń jẹ mí ní ₦15,000, yín sì gbà.
Irọ́, 15,000 bíi ti báwo?
Ẹ jẹ́ mi 15,000. Àkáǹtì wo lẹ fẹ́ kí n kọ́ sí?
Aláàjì, ẹ má dájú mi. Èèlò ni mò ń gbà ń salary? Iye tẹ́ ń fún mi ò tó nǹkan. Mo kàn fi ń manage life mi ní 10,000 ní nǹkan tí ìlú ń sọ ń sìn.
Ó yé mi, mo ti gbọ́ sà.
Mo bẹ̀ yín ni, ẹ jọ̀ọ́.
Yìí ṣùgbọ́n yìí nígbà kẹ́ bá tẹ̀rọ mi jẹ́.
Ilé iṣẹ́ yín á túbọ̀ máa gbòòrò sí i.
Àmín.
Ẹ Aláàjì, ẹ jọ̀ọ́. Ó tẹ̀ ní nǹkan tí fẹ́ wá rí yín fún tẹ́lẹ̀. Ẹ ṣe rí, ẹ mo fẹ́ bẹ léwò. Á yan àwọn èèyàn mi yun mí sà. Ẹ nínú salary mi, bóyá ẹ lè bá mi wá díẹ̀ kí n fi lọ́lé. Mi ò ní pẹ́ padà.
Ayùn lè yùn yín. Ó dáa, eyín gan ló dáa jù. Ẹ ti fẹ́ máa lọ, Ọlọ́run ó sọ yín. Ṣùgbọ́n tẹ́ ẹ bá ti débi tẹ́ ń lọ lọ́dọ̀ yín lọ́hùn, tẹ́ ẹ wá gbà lérò pé ń padà bọ̀, ẹbí mi kó ₦15,000 wá. Ṣùgbọ́n ẹ má lérò pé bóyá ń bọ̀ wá bí padà wá ṣiṣẹ́ o.
But Aláàjì, ẹ̀ ń ṣe báyìí. Ṣán dánú bí kẹ́ tó kùn lé ni? Because ó yà mí lẹ́nu ẹ̀ ń hùwà sí mi báyìí.
Mo ti gbọ́ sà, ṣùgbọ́n mi ní wòran.
Ajé ajé, Aláàjì.
Ǹtẹ́ ń gbìyànjú ni pé kí n tó tọwọ́ bàpò, kí n tó mówó wá lẹ́yìn tẹ́yìn gangan fúnra yín jẹ mí lówó.
Mi ò ní kẹ́ kó gbogbo ẹ̀ wá, bó tẹ̀ jẹ́ díẹ̀ nu salary mi, ẹ mú wá kí n fi wọ mọ́tò lọlé.
Kò lè work.
Ẹ mú kí n ₦500 wá.
Ẹ kọ́ fún mi lówó náà náà.
Bàbá, ẹ bá mú 500 tẹ mú.
Ṣé kò rẹ̀? 500 wo ni bẹ́ẹ̀ mú?
500 naira tẹ mú.
Ńbo ni mo ti mú ₦500? Ẹ gbà mí.
Ṣé mo padà sí ẹ̀gẹ́ dàbí kí ni gbogbo tẹ̀sán? Ẹ lọ́pẹ́ bá mú wo oje 500 pé inú báàgì mi lọ́wọ́, mo sì gbé báàgì sáà ní báyìí bá a ṣe jókòó.
Ẹ̀yìn gbà tó wá gbé báàgì sáà ní ṣe máa náwó sẹ́yìn mú ₦500 fún.
Dádì, ẹ̀yin náà fún wọn 500, àsìkò ní gbogbo nǹkan, ẹ jẹ́ kí mi ò tí mo bá tèmi lọ.
Mo mọ̀ tí ìfẹ́ kọ̀ hàn mí nílùú wa yìí.
Ayé ìsọkúsọ wo ni wọ́n tún sọ? Ṣé bẹ́yìn ẹ̀ ni mo wà? Ṣé máa náwó sẹ́yìn mú 500 ni?
Ẹ lọ́pẹ́ bá mú wo oje.
Owó wo ni mò ń bẹ́ẹ̀ mú?
Ẹni lọ́lẹ́kẹ́ mi ni.
Mi ò mọ̀ o, mi ò mọ̀ o.
Wọ́n ti gbé tẹ̀kọ̀ débi o.
Ẹ wò ṣe ẹ mọ owó yín tẹ́ bá rí.
Ẹ bá mú wo bá mú mọ làtọwọ́ mi kọ. Ẹ bá mú wo mi.
Dádì, ẹ ṣe sùúrù. Dádì, ẹ ṣe sùúrù. Ẹ máa jìyà bí o, ẹ máa jìyà bí o.
Ẹ yára mọ̀ wò kó wò mí mọ̀. Ẹ yára mọ̀ wò ₦500 ló wọ̀
Wọ́n mọ̀ bí òun wá èṣù o, òun wá èṣù. Ẹ ṣé mi ò ní mọ́wó dání ni?
sẹ́ẹ̀rí bí àpẹ.
Dádì.
Ẹ ṣé, ẹ ṣé o,
Bíbélì ló wí, ẹnikẹ́ni tí ìwọ bá nípa láti ṣe ìrànlọ́wọ́ fún, òun náà ni ẹnì kejì rẹ, tọ́jú rẹ̀.
ẹ ṣé sà, ẹ ṣé o. Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, àwọn ní sà, bẹ́ẹ̀ni sà. Ẹ fẹ́ rán mi lóúnjẹ ni àbí báwo?
Ìran yín ló ń jẹ bàbá. Ẹ sà, ìran yín ló ń jẹ. Níta gbára tọ̀dọ̀ mi ká ni mo ṣe fún yín o.
Mo mọ nọ́mbà tọwọ́ mi, ìlà tọwọ́ mi kọ gẹ́gẹ́ mo ẹ jẹ́ ẹ bá ọmọ ní o, ará àdúgbò ọ̀lẹ́ ará àdúgbò.
Orí ẹ̀ o.
Tẹni máa yí.
Ẹ dúró, ẹ dúró, ẹ dúró, báwo?
Fóònù mi, ó tún yẹ fóònù mi àti fóònù ẹ mọ̀ dáadáa. Ọ̀lẹ́
Ẹ nà wọ́n dáadáa, ẹ nà wọ́n dáadáa.
ọ̀lẹ́ ọ̀lẹ́ ni o.
Ẹsẹ̀ máa wá wíwà. Wọ́n ló lè ní òkú ẹsẹ̀ máa wá bí.
Mọ̀mọ́lẹ́ ọ̀lẹ́ ọ̀lẹ́
Ọmọ tó máa ṣẹlẹ̀. Lọ gbé táyà wá. Àbọ̀lọ̀ fún bàbá yẹn. Ẹ̀sùn rẹ̀ a máa sún wọn ni.
Àbẹ́ ń yọ̀
Ẹ̀ ń yọ àbí.
Ẹ wá bí ọ̀dà bá.
Ọmọdé.
Ẹ pé wọ́n máa bọ̀.
Kí ló ń wí?
Àbẹ́ ń yọ
Owó àánú ẹ̀yìn bá jẹ.
Lórí tẹlifíṣàn.
Ẹ wá ẹ ní pariwo jù màá ná
Ẹ wo, ẹ fi wọ́n lẹ̀, ẹ fi wọ́n lẹ̀ ní dáhùn.
Kí ló ṣẹlẹ̀?
Wọ́n ti lọ́wọ́ tèmi ní orí tẹlifíṣàn.
Ẹ má máa ṣe báyìí, bàbá yóò wà bàbá. Irú ọ̀sán ilẹ̀ yìí náà fi wẹ̀ láàárọ̀ ẹ̀.
Ẹ má bínú, Ọlọ́run fi àjẹ yín, ẹ dìde lè sára.
Ẹ tẹ́kì àwọn bá tọ́jú wọn. Ẹ má bínú, ẹ pẹ̀lẹ́, owó yín lélẹ̀, ẹ gbà. Owó yín lélẹ̀, ẹ gbà. Ẹ wo, èmi náà tèmi gbà yẹn o.
Wọ́n sílé o, wọ́n lọ sọ́jà.
Ẹ̀gbọ́n yín àgbà ńkọ́?
Oh, ok, àwọn wà around.
Pè jáde, pè jáde. Ẹlẹ́ wọ́n tiẹ̀ wá ní díẹ̀. Ẹlẹ́ náà wọ́n ní ìyá yín jáde.
Bẹ́ẹ̀ ni sà, wọ́n jáde sà.
Ó tiẹ̀ dá, ìwọ tiẹ̀ léegun àti wo sí àyín kínní sí à ńlá arábàtà tí ń bẹ nínú ilé. Ìwọ àtàbúrò rẹ ọyẹ ẹ fà jáde, ọyẹ ẹ fà jáde àti gbogbo àwọn ẹrù tó bá tún kù, ọyẹ ẹ kó jáde, ẹ kó jáde, òní lò ní jẹ́ ní abẹ lọ́wọ́ ẹ, ọyá ọyá ọyá.
Bàbá, ẹ má bínú, a máa tó fún yín lówó yín.
Ẹ máa tó fún un lówó.
Bẹ́ẹ̀ ni sà.
Ọdún kèló ni?
Ó ti pẹ́ sà.
Ọdún kẹta mọ̀ ni. Ṣé wò ṣe tó?
Ẹ try.
Tí mo tẹ́ ẹ̀ ti ń pè mẹ́bìnú mẹ́bìnú, ẹdún náà ṣé wọ́n ní ìran bàbá mi jẹ ìran bàbá yín lówó ni?
Rárá sà.
Bí wọ́n bá tiẹ̀ wá sọ bẹ́ẹ̀, ṣé ọ̀dọ̀ tèmi wọ́n á ti ní kẹ́ gbà?
Rárá sà.
Láyé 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 wọn ò tún lè gba eléyìí lónìí. Mo ṣiṣẹ́ kí n tó kọ́lé yìí ni.
Ẹ wo
ojú ẹ wo ẹ jẹ́ sọ fún yín o, ojú ní rojú ṣàánú, ojú ní rojú ṣàánú o. Èmi yẹ mo ṣe wàhálà kí n tó kọ́lé yìí ni.
Ilé ò yí sí láti.
Kí ló ṣe? Ẹ pẹ̀lẹ́ o.
Ẹ ṣé o.
Ẹ pẹ̀lẹ́ o.
Kí ló ṣẹlẹ̀?
Ẹ pẹ̀lẹ́ o.
Àwọn kan náà mọ̀ parọ́ mọ́ dádì.
Kí ló ló ṣe?
Wọ́n náà jówó àwọn ni. Àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀ wọ́n padà rówó ọ̀hún. Wọ́n na bàbá yìí gan o, àánú mi ṣe
Kí wọ́n lè wá wọ́n lé ìwọ kí lè fẹ́ kí.
Kí lè fẹ́ kí ṣe? Kí lè fẹ́ kí ṣe? Kánà mi pa ni.
Bọ̀dá mi, bọ̀dá mi.
Ẹ pẹ̀lẹ́, ẹ já máa gbé wọn lọ sí.
Ilé yóò ṣe nǹkan tá lè wọ, ó lè ṣe nǹkan. Ẹ farabalẹ̀ lórí
Ẹ já máa gbé wọn lọ sí.
Ẹ má dùn ó ẹ sọ̀rọ̀ mọ́mí ló wà lẹ́yìn ọ̀rọ̀ ẹ̀mí o. Two life and death ló wà lẹ́yìn ọ̀rọ̀ mi ni ẹ jẹ́ máa lọ sí ìpàdé wà bá wa lọ́wọ́.
Mommy, I have to be very sincere with you. Condition daddy critical gan.
Èmi náà mọ̀, èmi náà mọ̀.
And if care is not taken, náà máa jẹ́ ká lose wọn.
Ọlọ́run ò ní jẹ́ dókítà, Ọlọ́run ò ní padà pa yín lẹ́kún. Ẹ wò, ẹ ṣàánú mi, ara ni mí. Gbogbo ọ̀nà tẹ́ ẹ bá lè gbà láti fi gba ọkọ mi nípa àti agbára tẹ́lẹ̀ sá, gbogbo ọ̀nà tẹ́mi àtàwọn ọmọ mi bá lè gbà láti wá owó, àwa owó, a máa make sure wípé ó wà òkè. Ṣé wàá rí nígbà tí mo gbọ́ pé ẹ̀yin lẹ wà ní in charge wọn, ẹ̀yin lẹ máa take care wọn, I was very happy o. Inú mi dùn gidigidi ni, ọkàn mi balẹ̀.
Nǹkan tó ṣẹlẹ̀ ni pé daddy ti ní head injury.
Ọkọ mi ṣe kí ni?
Daddy ti ní head injury.
Dókítà, ó ti yá wèrè.
Kí ló ṣe pé wọ́n yà wèrè? But head injury tí daddy ní, ó ti affect brain wọn.
Doctor, kí ni solution?
I go straight to the point, please.
Solution. You see, my brother, I ní láti invite our specialist fún operation daddy because kò kí n ṣe nǹkan tá a lè handle hospital wa ń bí báyìí. And to go by this operation, you need nothing less than 1.5 million naira.
Sir? 1.1. 1.5 lẹ pé o.
1.5 million naira.
Níbo ló ṣe fẹ́ rí láì ṣe 1,500? 1.5.
Bàbá mi, ẹ jẹ́ kí n àtàwọn ọmọ mi ṣèpàdé kékeré.
Ẹ sọ̀rọ̀ ni ẹ ti ẹ wí nǹkan kan.
Kí ni mo fẹ́ sọ? Ṣáà tá àti ìrówó lè sọ la fẹ́ rí 1.5. Ṣọ́rọ̀ wa ò tí máa dàbí ọ̀rẹ́ táyé ń ṣe báyìí.
Tọ́ tá bá wo ọ̀rọ̀ yìí, ó ti dàbí ìpayé ń ṣe wá o. Jẹ́ ká gbé yẹn sẹ́gbẹ̀ẹ́ kan, ìyẹn kọ́ ló wà important báyìí. Bá ṣe máa rí owó yẹn gangan ní kókó ẹ̀gbọ́n mi, 1.5 million kò ń ṣe ọmọ kékeré owó, and ẹ mọ̀ pé dádì ò gbọdọ̀ kú o. Daddy must not die.
Ọ̀rẹ́ yìí mi, jẹ́ kí n dọ́dọ̀ àwọn ọ̀rẹ́ mi bóyá mo lè ráàánú gbà.
Ẹ mọ̀ kan, má jẹ́ kí mi náà dúró, jẹ́ kí n lọ sọ́dọ̀ àwọn ọ̀rẹ́ mi, bóyá wọ́n sì lè ojú ló sà máa rójú ṣàánú.
Anywhere tó bá lọ, má pẹ́ tó.
Ok, mi ní pẹ́, mi ní pẹ́.
Gbogbo ọlọ́wọ́ ẹ dákun ẹ ṣàánú mi.
Ó pò pé báyà ká lọ ràn ṣe.
Má jẹ́ lọ lọ sẹ́yìn o.
Torí wọn nájà
Ojú tèmi ó sì là ń tó padà délé padà lágbára Ọlọ́run o. Ebówó náà là ń wá táyà tọ́jú rẹ̀.
Ta ló ń pè à? Tẹ́ fẹ́ fún wa lówó ni. Màmá ẹ̀ máa ṣàdúrà wọn ti fẹ́ fún wa lówó.
Ẹ dákun ẹ ṣàánú mi.
Òjó. Bàbá jẹ́ láti jọ yìí. Bàbá jẹ́.
Báwo ni?
Ilẹ̀ yìí lọ wà.
Ilẹ̀ yìí ni.
Ṣé bí kò ní wọ́n lọ wà tó ń ṣiṣẹ́ ojúmọ́ ni?
Bẹ́ẹ̀ mi bá wálé ọdún lèmi máa fi pákéjì sí.
Ìtànjẹ ti dé o. Gbogbo àwọn ará ilé nísìn ojú ará Èkó ni wọ́n fi ń wọ̀. Wọn ò ní mọ̀ pé yàn yín lọ wà.
Ìyá mi mo ti ń ṣiṣẹ́.
Òjó ó ti jẹ́ tí fi ń sọ ìjálá ṣé sóògùn ní ń pè ní àbí kí ní ń sọ?
Irọ́ kò pògùn ọ̀rẹ́ mi ni.
Ìyá mi ò pogun. Èdè ìlú wa lọ́mọ àjẹ́ bẹ́ẹ̀. Àwọn àtàbà ti wá láti sàlọ́hún irú ọ̀rọ̀ tá a máa ń sọ ni.
Ọmọ ìlú wo ni?
Ní òkè lọ́ọ̀nù ni, òkè lọ́ọ̀nù ló ti wá.
Ṣé ìlú kan náà ní ń jókè lọ́hùn?
Ìbàràpá méjèèje.
Àwọn àtàbà ti wá látọ̀nà ìsàlẹ̀ báyìí bá a ti máa fẹ̀nẹ̀ ni. Òjó ẹdùn ṣé n tó wá ń ṣe lẹ́yìn nìyí kí ló ń ṣe yàtọ̀ fẹ́lẹ́ yìí?
Ibi ilé mi ti ń ṣiṣẹ́, iléeṣẹ́ ìyá yìí mo ti ń ṣiṣẹ́, bó ṣe ń wò wọ́n, wọn ò rówó rọkọ̀ àmọ́ wọ́n rówó gba dẹ́fà, èmi máa ń da ẹ̀fà tu wọn. Níjọ́ tí mo ti ẹ̀kọ́kọ́ ka application wọn ní sẹ́ mo ní driving license, mo ní ìní mo fi short leg hàn wọ́n, ìní mo á fi ń dá ẹ̀fù wọn kí láti jọ́ náà mo fi ń gba owó ojúmọ́.
Ó ti dà bẹ́ẹ̀, ibi mi náà wà lẹ́yìn ni iṣẹ́ mo wá wà lẹ́yìn wọn nìkan ọ̀rẹ́ mi kan ló sì júwe ọ̀rẹ́ rẹ̀ kan fún mi nígbà tá a débẹ̀ ló bá di ọmọ olórin kan tí wọ́n ń pè ní Focus. Sọmọ pé mi náà sì ti ń kọrin láti ìlú wa táwọn yẹn máa ń pè mí ní eléré ńlá eléré ńlá.
Bẹ́ẹ̀ ni tó ń jí wéré.
Yóò dáa fún ẹ. Mo á dọ̀dọ̀ rẹ̀ lọ́ba ní kémi ó tó lè gorí eré sísèjì táwọn oògùn o, òun kọ́kọ́ fẹ́ dán mi wò ná yóò sì tẹ́ẹ̀sì fún mi. Mo bá ní àṣẹ tẹlẹ́gbè. Mo bá ní eré ìyá mi o, eré ìyá mi o, eré ìyá mi o, báyìí ń gbé ẹ bẹ́ẹ̀ lọ. Ó ní kíni? Ó ní ṣe rí i pé mo rékò lórí kí ni.
Bó ti ẹ̀rẹ̀ fẹ́ rí kò lórí kí ọmọ bàbá òfìlò nígbà onígbègbè lẹ́yìn rẹ̀ kò ní gbà kí fórogún.
Mo ní mo rékò lórí kí ibo bí mo lẹni dúró sí náà mo dúró sí ọba ní fún ìdí èyí èmi ò ní lè bá wọn tẹ̀ sí iwájú mọ́ o.
Owó ayé ń bẹ kọ́ lóun ó mú kó ń bẹ ní ọlọ́wọ́ ẹ̀ lọ́dọ̀ ògùn ni.
Ìbí náà ni mo wá bá kó ń bẹ pé ìsìn ni wàá gbègbè mọ́ ń wáṣẹ́ mi yìí. Wọ́n á júwe bàbá Fẹ́mi fún mi tí ń ṣe mèlé òdù, àwọn tó máa di ẹrù tó máa rà àgbàdo kì í.
Tí ń ṣe sáré ṣàgò.
Ẹ àṣẹ ìdájí ló ní wá òjò tọrọ mọ́júmọ́ ọ̀jẹ́ aago 10 mojí ń gba àwọn edélé wọn mo bá géètì tí wọ́n ti pánpánpán ni. Òjò. N sọ̀rọ̀ kan. Mo fẹ́ máa bá a ṣe ṣe ojúmọ́ báyìí bẹ́ẹ̀ mi náà bá ìyá ilé iṣẹ́ sọ̀rọ̀ pé mi náà fẹ́ darapọ̀ mọ́ iṣẹ́ ojúmọ́, mo tiẹ̀ fẹ́ kọ́ṣẹ́ bí yẹn ṣe máa fi
Sọmọ ìsúnmọ́ ìsúnmọ́.
mo fẹ́ kọ́ṣẹ́ márúgbó fọ̀pá fún títì.
Ó fẹ́ darapọ̀ mọ́ wa.
Mo fẹ́ darapọ̀ mọ́ yín.
Ṣé ọmọ fún mi ní dìlípà?
Ṣé owó ìbí ń sá máa rówó tẹ́mi ní jẹun?
Ọmọ rówó, èmi rówó gan. Ìyẹn ọmọ rówó.
Kò sí wàhálà ń gbà náà.
Ẹ̀yin bọ̀ bá wọn sọ̀rọ̀.
Bá mi bá wọn sọ̀rọ̀.
Kí ọ̀dà ẹ mọ̀ bọ̀ náà ni.
Òjó lò a ti mọ̀ ìpọ́jọ́ ìyá lónìí.
Ẹ mọ́ sọ̀rọ̀ báyìí, ẹ mọ́ sọ̀rọ̀.
Ẹ dákun ẹ ṣàánú ìyá o, ẹ dákun ẹ ṣàánú ìyá o, ẹ dákun ẹ ṣàánú ìyá o.
Òjó, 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 eré ẹ̀ má dàrú.
Kí mo ṣe?
Òjó ọmọ wọn ṣe báyọ̀ àtijọ́ tí ó tó máa gbà mi ṣe rí.
Rárá, ó ní òun fẹ́ darapọ̀ mọ́ wa ni. Mo wá wò pé kọ́kọ́kọ́ já sí kẹ́ ẹ gbọ́ wò ná, bóyá ó lè ta sánsán.
Ngbọ́ ń darapọ̀ báwo Ṣadé gbélé ni ṣé gbélé yìí mo ti ń bà mí lọ́kàn jẹ́, tí ń bà mí nínú jẹ́.
Ọ̀rẹ́ mi ṣe ẹ jẹ́ wo jàmọ́lẹ̀ máa lọ wájú lọ.
Òjó wá.
Ìdílé jìnnà.
Òjó sọ́ọ̀mù wa rẹ̀ dáadáa.
Mo mọ̀ wá re, mo mọ̀ wá re. Ṣe nígbà tá a fi wà léèwé ńgbà wọn ní mo bá obìnrin sùn tipátipá ni ìní àfi dọ́rọ̀ rẹ̀ lẹ́ẹ̀mẹ́tẹ́nì ló fi lóun ò ní ṣe bẹ́ẹ̀ mọ́.
Òjó Òjó ilé ni wọ́n máa jalè sẹ́ni yá ń bó bí sùn túláàsì ń gbọ́ bá ra mímọ́lẹ̀ náà létí ń gbomi bíi kíní wọ́n.
Ṣùgbọ́n tí mo pẹ́ ẹ̀fọ́ po wọn, mo sọ fún pé ẹ ti wọ támánọ́ọ̀sì kò ní dọ́dọ̀ yín. Kò sí nǹkan kan tí ó ṣe ẹja lọ.
Ayé pé sí òní máa jalè.
Kò ní da owó mi lówó ọmọ wà, èmi la kápò, òun jẹ kùnà sí à, èmi ò dálága.
Kí nǹkan kan má tẹ̀yìn rẹ̀ wá o, ohun tí ọ̀dà ń dáadáa lásìkò ìgbà tó dé yìí kí gbogbo ọ máa ṣe dáadáa.
Èmi náà kò ní jẹ yín Ẹ rí i pé yóò tún yàtọ̀. Ẹ rí i pé mo ti sọ fún un, mo ní owó rẹ̀ á máa pápọ̀ mọ́ owó wa ni. Àwa láàmú ayọ̀ tó bá wù àfúntà bá délé lálẹ́.
Bá a ti wà lọ yìí ká fi mọ̀ bí ó ti máa ṣiṣẹ́ òun ni kí kọ́kọ́ máa gbọ́ òun.
Kọ́kọ́kọ́ máa gbọ́ ẹ̀yìn ẹ̀já gbé ṣé kí n pè é.
Ó yá pé.
Ẹ máa bọ̀ jàmọ́lẹ̀. Ó ti jẹ́ ọ̀ya gbé.
Ẹ dákun ẹ ṣàánú ìyá o, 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 ojú lọ́pọ̀ làkà ìyá o, ẹ dákun ẹ ṣàánú ìyá o.
Jọ̀ọ́ má bínú, mo ń ṣe àwọn kankan lókè ni. Má bínú jọ̀ọ́.
No, rárá rárá, mi ò bínú. Tó bá ní tí ẹ rà síbí ìgàn máa rà síbí. Ẹ nípa ti kóòtù mo kọ́ọ̀lì náà nípa ti tọkọ mi. Ẹ kọ́lọ́hún kó má mú wa ni. Ẹ nígbà tó ń ṣáà ṣe gbogbo ẹ̀ lọ́bọ̀, wọ́n ṣáà ní pé fún surgery tó máa ṣe fún wọn, wọ́n ní 1.5 million ní ká lọ wá wá. Wọn ò tún wá fún wa ní time tí wọ́n ní 48 hours. Wọ́n wò pé ipò bo ni mo fẹ́ lọ, ọ̀nà bo ni mo wá fẹ́ rè nísìn ní within 48 hours ní Nàìjíríà tá tiẹ̀ wá wáyé táwa léèyàn fẹ́ lọ sáré nígbà tó yẹ pé èèyàn fẹ́ sáré bẹ́ẹ̀ fẹ́ ta lé sí nǹkan kò lè tà. Tí n bá fẹ́ lu mọ́tò tà within 48 hours tí mo ti fẹ́ tà. Ní àwọn ọmọ mi nígbà tá a ṣáà ń deliberate lórí ẹ̀ náà bá ní wípé pẹ́pẹ́ sí o wípé ẹ ti gbàgbé pé àǹtí Ṣadé wípé ọ̀rẹ́ yẹn lọ bá wọn Fọláṣadé. Mo ṣe sọ́tọ́ báyìí mo bá ń bọ̀ bíbà. Ọ̀rẹ́ mi, ìwọ ló lè gbà mí o, ìwọ ló lè gbà mí o, ìwọ ló lè ṣe mí láàánú. Ṣe mọ̀ pé tí n bá lọ bá rà ta wọ́n á máa pè é ní wèrè. Ṣàánú mi torí Ọlọ́run ọ̀rẹ́ mi. Bó bá wá jẹ́ yíyá ni Ọlọ́run Elédùmarè tó jẹ́ pé tó bá yẹ pé kí n ru pọ́npọ́n láti dówó yẹn padà fún ẹ, I will do it. Bọ̀ wípé mi ò ní dówó yẹn padà, Ọlọ́run má jẹ́. Tí bàbá yìí bá tẹ̀ ti wà lálàáfíà, òkúkú mọ̀ pọ́kùnrin tó ń ṣiṣẹ́ ni.
Bẹ́ẹ̀.
Gbogbo wàhálà tó wà lẹ́yìn náà ló ṣe mí náà dá láìní. Kò ṣe pé mi kúkú ní tẹ́lẹ̀. Jọ torí Ọlọ́run.
Pẹ̀lẹ́ ọ̀rẹ́ mi, pẹ̀lẹ́, ojú ẹ̀ ti máa rí gidi o.
Ṣé o ṣe àwọn ṣé o. Fọláṣadé, Ọlọ́run ò ní jẹ́ kó rírú ẹ̀. Ojú mi ti rí, ojú mi ti rí. Ṣé o ṣe.
Ah, ó dẹ̀ wá dùn mí o. Pẹ́pọ̀ tí wá níjẹta ni. Fa 3 million ni mo kó sínú ilé yìí níjẹta because àwọn tó yẹ kó supply mi ní ọjà, mo ti send ₦3 million yẹn sí wọn. Pẹ́pọ̀ tí wá níjẹta ni, bá rówó yẹn fún ẹ. Má bínú sí mi jọ.
Ó ní ₦3 million
Bẹ́ẹ̀ni, ìjẹta.
Níjẹta. Kí ló dé táìsàn yóò ṣe bàbá yìí ń jẹrin? Má ti dé bíbá yìí láti jẹta yẹn. Fọláṣadé wà ṣàánú mi ni o. Ṣadé kò sọgbọ́n tó lè bá mi dá níbì kankan.
Má bínú. Kò sí kankan. In fact, tó bá yẹ pé mo mọ̀ ni, tó bá yẹ pé mo mọ̀, mo ṣe máa ṣe fún ẹ ni. Inú mi ò bá dùn, bọ̀ kò sówó lọ́wọ́ mi báyìí. Jọ,
Ṣé kábíyèsí Ọlọ́run kò sí kò burú ò ní fi irú ẹ̀gbá lágbára Ọlọ́run.
má bínú ọ̀rẹ́ mi, má bínú.
Dá.
Bá gbé ẹ o, but ó níbì kan tí mò ń lọ. So, pé kí n bẹ wówó mọ́tò. Má bínú. Jọ má bínú pó kéré. Pẹ̀lẹ́, jọ bá mi manage ọ̀rẹ́ mi. Jọ má bínú. Iye tó wà lọ́wọ́ mi nìyẹn. Pẹ̀lẹ́ ọ̀rẹ́ mi, a dẹ̀ tún máa máa ríra later.
Ẹ ẹ.
A dẹ̀ tún máa máa ríra.
Kí ló fẹ́ rí mi fún? Ẹ má bínú pé mo gbé yín dìde bẹ́ẹ̀.
Ah, not at all, not at all.
Mo ní ìdí ẹ̀kún ni mà.
Kí ló fẹ́ kí n ṣe fún ẹ?
Daddy mi wà nínú critical condition báyìí ní hospital because wọ́n ní brain injury. Doctor wa ní a máa need tó 1.5 million tó fi máa operate wọn. Torí ẹ̀ mo ṣe wá decide pé kí n wá rí yín mà.
Ah, Popsi wà ní critical condition lọ́spítù.
Bẹ́ẹ̀ ni.
Ó dẹ̀ wo pé mi ni mo lè help ẹ.
Ẹ̀yin ni.
₦1.5 million ló dẹ̀ need.
Kò jù bẹ́ẹ̀ lọ.
Ó kéré gan. Owó yẹn ló kéré jù, ó bíntín gan.
Ẹ ṣé mà, ẹ ṣé mà.
Ìwọ ló máa ṣiṣẹ́ yẹn o.
Bí ti báwo mà?
Ṣoré mi ní chief kan lọ́wọ́. Chief yẹn gbé dání gan. Ó lówó gan. Àti tó bá sọ pé èèyàn ní bastard money, chief yìí ní owó. Ṣé bí ₦1.5 million ló ní o need?
Kò jù bẹ́ẹ̀ lọ.
₦3 million ló máa fún ẹ.
Ah! Ah, Sister Bímpé, ẹ ṣé mà. Thank you very much. Mo really appreciate.
Kí ló dé, kí ló tí rí tó ń pariwo? Ó ti ń ṣe kankan nínú owó tó ní àti nínú oore tọ́lọ̀ ṣe fún chief yìí. Tó bá fún ẹ ní ₦10 million, kò mọ̀ pé òun fún ẹ lówó.
Ah, Sister Bímpé, bo ní kí n ti bẹ̀rẹ̀ ọpẹ́.
Ó wulẹ̀ dúpẹ́ sórí gbogbo iṣẹ́ ọwọ́ ẹ̀ ló wà. Wọ́n ló máa ṣe iṣẹ́, ó ti yí ẹ.
Ẹ ṣé gan bọ́. Chief yẹn kàn máa gbó yẹn fún mi, so èmi dẹ̀ máa gbé lọ. Sister Bímpé, ẹ ṣé. Síbí wọn ṣáà ní ṣe nǹkan fún mi?
Máa wẹ̀ kó lè ṣe nǹkan kan fún ẹ o.
Because ọkọ tó bá fẹ́ mi, mo fẹ́ kó dis virgin mi, bẹ́ẹ̀ ṣe mi yìí virgin ni mí o.
Oh, virgin ni ẹ bó ṣe wà yìí.
Rárá, ọmọ virgin ni mí.
Omi ìpò tí dis virgin. Ah, èmi náà ti rí, but má worry, tó bá débẹ̀ chief ò lè ṣe anything fún ẹ. Tí wọ́n ní kókó kan lọ síbẹ̀ kó dẹ̀ gbowó yẹn fún ẹ kí wọ́n dẹ̀ máa gbowó lọ.
Wọ́n fún mi lówó yẹn.
Ó ti má worry, popsi ẹ̀ ti wà okay.
Sister Bímpé hàn, bó ní kí n ti bẹ̀rẹ̀ ọ̀hún.
Má dúpẹ́, a ò ní láti dúpẹ́ lọ́wọ́ mi náà.
Ẹ ṣé gan, ẹ ṣé.
Wọ́n ṣáà ti lọ bá ṣe kó o ṣe nǹkan tí mo ní kó o ṣe. Kó o múra dáadáa ni, má múra báyìí tó bá fẹ́ lọ wá lórun, wá ṣe tọ́jú díẹ̀, kò tiẹ̀ ló powder.
Ẹ kí n lo gèlè.
Gèlè, àní kó o lo wig, wig.
Mi ní
Ẹ tó bá ti fẹ́ lọ wá bá mi ní á fún ẹ ní wàá wọ kékeré báyìí, wàá wọ top, wàá ó ti yí ẹ. Wàá dẹ̀ gbowó, wàá dẹ̀ máa lọ.
màá wá rí yín tí mo bá ti fẹ́ máa lọ.
Ẹ má worry, má worry, má rí ẹ later.
Ẹ ṣé gan mà. Ẹ ṣé o, ẹ ṣé gan mà o.
All right, go take care.
Ó mì pé girl yẹn ti agree.
Ó ti agree.
House material lọmọ yẹn máa jẹ́ o.
Kí ni house material kí ni? Irú wọn máa ń pretend ni. Sórí bí mo ṣe sọ fún pé tó bá ti dọ́dọ̀ chief yẹn, ó máa gbówó fún ẹ kí wọ́n kàn máa gbówó lóṣù, ó máa gbówó fún mi.
Kí gangan nìkan tó fẹ́ lọ́dọ̀ ẹ̀ tó fi wá báyìí?
Ó náà ní ₦1.5 million.
Ó ti bójú mi jẹ́ o.
Kí ni mo ṣe?
Wáyà tó ní kó wá bá wa.
Níbi táwa wà.
Wà á ṣé wọ́n ní ìdọ̀bọ̀ ìlẹ́rí.
Wait o, no, kó tó dìde ńsìn, ṣé nǹkan ló sọ fún ẹ pé as in ẹ̀yin méjèèjì?
Mọ́mí mọ̀ kó lè jẹ́rú iṣẹ́ yẹn náà.
House material lọmọ yẹn máa fẹ́ jẹ́ o.
Wá sí wá.
Mo sọ fún ẹ má believe ẹ, ẹnu ni.
Ah God. Ó dẹ̀ ti bójú mi jẹ́.
Torí ìgbà tó bọ́ ni ó mọ̀ kan tó ti ẹ̀fọ́ ni ṣé ó máa iṣẹ́ tó pọ̀ gan tó ní virgin lòun fún wọn tí ìdí virgin lòun.
Ẹ́.
Kí bọ̀bọ̀, kí bọ̀bọ̀, ìwọ la rí lọ́sàn-án kan yìí. Kí ló ṣẹlẹ̀ ọ̀sán fún akúnbọ̀nà?
Guys, iná ń jó mi lábẹ́ aṣọ o. Ṣé ibi ló bá wà láǹsọ?
Iná báwo?
Láti wà lọ́sibítù bí mo ṣe ń bá yín sọ̀rọ̀, ẹsẹ̀ kan ayé ẹsẹ̀ kan òun náà wà o. Dókítà dẹ̀ sọ pé tí a bá wá 1.5 wá within 48 hours, Ọlọ́run ló lẹ̀mí daddy.
Dúró, kí ló ṣe daddy?
Èèyàn kan ló fi nǹkan gbá wọn lórí, wọ́n ṣàní lọ́rọ̀ kan wọ́n ti ní injury nínú ọpọlọ.
Excuse me, 1.5 million ló pè bẹ́ẹ̀ lásìkò yìí.
Lọ́wọ́ tá a wà yìí.
Ilẹ̀ gbẹ̀gàn kò sí nǹkan lẹ̀, àwa gan pákéjì là ń lò.
Ọmọ pákéjì ni o.
Usual song ni èmi náà mọ̀ pé ẹnu gbẹ ẹ lè ní up to 1.5 lọ́wọ́, but ẹ̀yin sì súnmọ́ àwọn èèyàn tó lówó lọ́wọ́ tó tiẹ̀ lè yá mi lówó. Kí daddy ṣáà máa kú ká fi save life daddy, a máa dá padà, ṣẹ́gbọ́n èmi á dá padà.
Kò sí nǹkan lẹ̀.
Kí ló máa fẹ́ ṣe báyìí? Bá mi ronú, bá mi ronú ẹjọ́.
Òkè ìwọ náà ṣọ ọ̀rọ̀ náà stand me a ti ń já ẹ ti gbẹ́ ọ̀rọ̀ fẹ́ jábọ̀ tó tún ṣẹlẹ̀ sí kí tó tẹ̀ wá sọ́pọ̀lọ́ tèmi báyìí sí. Irú bí nǹkan ṣe wá rí báyìí, tílẹ̀ bá ti gbẹ báyìí, ó ní babaláyé kan náà táwa náà máa ń tó máa ń cover up,
Tó máa ń sáré sí.
Thank God, thank God, ẹ pé
ní sùúrù. Ọkọ tó máa ṣẹlẹ̀ nísìnyí pé a máa pè wọ́n, a máa jẹ́ kó yàn bàbá tún ti dé o, ó tún ti ṣẹlẹ̀ o. Tó bá ti ní ká máa bọ̀ báyìí, ṣe ti máa mọ́kàn.
Ẹ jẹ́ á lọ, ẹ jẹ́ lọ, ẹ lọ change, oh, sorry, ẹ lọ wọṣọ kẹ jẹ́ á lọ, èyí tẹ́ tí wọṣọ tí mo ní kẹ́ máa change.
Kí ṣe báyìí, tá a bá ti pè wọ́n, tó bá ní ká máa bọ̀, á mọ̀ ẹ́ débẹ̀.
Kí ló máa jẹ báyìí? Kí ló fẹ́?
Dami dami. Wà lálùbáríkà. Dami. O sì tún wà lórí ìjókòó. Ah. Orí tí mo mú aago, mo tu, mo fi bí. Mo mú òrùka mo yọ. Sojú ẹ̀ mo ṣe fi síbí la. Mo tún wá ń bọ́ aṣọ, o sì tún wà lórí ìjókòó.
Mo ń jókòó de owó tẹ́ ẹ sọ pé máa fún mi ní sir.
Èló ọ̀kẹ́, èló lówó ọ̀hún?
1.5 million ní sir.
Tí n bá fún ₦5 million ńkọ́?
Oh, inú mi máa dùn ó, ẹ ṣé gan sir. Thank you very much.
Ah, oya, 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 oya. Ṣé máa tún wá ṣe mọ́ ẹ lọ léèwé máa lọ kàn dó inú nǹkan tó máa ṣe báyìí?
Rárá sir, mi ò understand pé sir.
Ah ah, tá a ti wà ń bí, orí gbogbo bí tá a wà, kò tún wá ní òye ẹ̀. Kò tí yé ń bí tá a wà yìí.
Kẹ̀sì wa máa wò ó. Sister Bímpé tó introduce mi sí mi, wọn ò sọ anything fún mi. Wọ́n ní tèmi bá ṣe débì báyìí, ẹ máa kó yẹn fún mi. Tẹ́ ẹ bá ti kó yẹn fún mi, èmi máa kó yẹn lọ, bákan lọ fi ṣe àwọn nǹkan tí a fẹ́ fi ṣe ni. Wọ́n sọ fún mi nìyẹn.
Ṣé gbogbo ọ̀rọ̀ wa ni ó máa fi gbogbo ẹnu sọ̀rọ̀? Dandan ni kó fi gbogbo ẹnu sọ̀rọ̀ fún ẹ.
If that is the case, sir, ẹ jọ̀ọ́ mi ò ní interest mi jẹ́.
Dami, Dami, Dami.
Sir? Sir? Chibejo, Chibejo, Chibejo.
Ẹ bàbá, ẹ wò, pọ́lẹ́mù ti wà o. Ọṣẹ tẹ fún wa, bẹ́ẹ̀ ṣe ní ká lò ó náà la lò ó, àbí ọ̀rẹ́?
Bẹ́ẹ̀ ni bàbá, bẹ́ẹ̀ ṣe jẹ́ kó yé wa pé ọṣẹ yẹn tá a bá ti bù sórí tá a wẹ̀ lọ́ọ̀kan straight báyìí, ẹni tá a bá kọ́ rí brown báyìí òun la máa lò. Bàbá, àní lè lò torí ọ̀rẹ́ wa tó ti help wa sẹ́yìn sẹ́yìn òun la rí o, àní lè lò.
Kí ni í ṣe yín? Kí ni jó yín lọ́tẹ̀ ìfijólẹ̀? Mo sọ o, àwífúnni ó tó dání àgbà ẹ̀kẹ́ ni o ń gbẹ̀ fi wá. Ẹnikẹ́ni tó bá yọjú sí yín ó di dandan kẹ́ ẹ lò. Níbi tó le dé, tó bá jẹ́ pé bẹ́ẹ̀ ṣe wẹsẹ̀ tán ìyá yín ló bá yọjú sẹ́yìn méjèèjì lílò ni. Tó bá jẹ́ pé ẹ ti bímọ ọmọ yín tó bá jẹ́ pé ló yọjú sí yín ńlẹ́ lò. Èmi mọ sọ wípé àmì kẹrì la fi ṣe. Torí pé ẹran tẹ́rì ọ̀jẹ̀ báyìí ojú kan ní ọwọ́ àtẹ̀ràn wọn lọ rí bá. A rí lọ́pọ̀tọ́ ibi ọ̀pọ̀tọ́ bá dájà sí bẹ́ẹ̀ gbogbo ẹranko tí wá bá náà ẹ wá kọ́ ẹni bákan àfírà ẹ lọ rẹ lò.
Ẹ bàbá, ẹ wá ká wá ní pé a ṣe mọ́ ń kọ́.
Ká pé ẹ ṣe mọ́.
Àbí ọ̀rẹ́? Àbí?
Tá a tẹ̀ ṣe mọ́.
Ẹ ẹ̀yin ò dáa. Ẹ mọ ọgbà ẹ̀wọ̀n kan tí bẹ́ẹ̀lú kan tí wọ́n pè ní Lágbóńdókò.
A ò mọ̀.
Ẹ mọ̀, ẹ padà mọ̀.
Ẹ̀wọ̀n kànrin kése kẹ́ ẹ ṣẹ̀wọ̀n kẹ́ ẹ pẹ́ ń bẹ̀ wọ́n mọ́ béèrè yín mọ́, ó péjú tí ó ṣẹlẹ̀ sí yín lọ́wọ́. Torí tẹ́ ẹ bá kọ̀ tẹ́ ẹ bá ṣe, ẹ̀yin méjèèjì ó ya wèrè.
Wèrè kẹ̀.
Bẹ́ẹ̀ ni mo sọ. Ẹ ya wèrè débi pé gbogbo ẹ tí ẹ máa ta kínní tí ẹ ń gbé káàkiri wọ́n máa béèrè nọ́mbà lọ yín. Èmi ni mo sọ bẹ́ẹ̀.
Bàbá.
Torí awífúnni kó tó dání àgbàjàkadì.
Bàbá, ẹ jọ̀ọ́ tó Ọlọ́run ṣàánú wa, báwo wá wọ́n dá sí kìíní.
Ọ fẹ́ ya wèrè. Àbọ̀ fẹ́ ya wèrè.
Adéayọ̀, má ṣe báyìí fún mi. Ṣé mo rí pé kò sẹ́yìn kankan àfọlọ́run ọba o? Gbogbo ibi tí mo dé, Ọlọ́run nìkan ni mo bá pàdé, mi ò rí èèyàn o.
Àfọlọ́run, àfọlọ́run, kò sẹ́ni tó ṣe tán láti ràn wá lọ́wọ́, àfọlọ́run.
Kọ́lọ́run ṣàánú ni o. Kí bàbá ẹ má ṣe ṣekúṣe o. Kí bàbá ẹ má ṣe ṣekúṣe o.
Ẹ lọ́ọ̀rẹ́ mi, màá dọ̀dọ̀ yín sìn. O ṣé ọ̀rẹ́ mi, o ṣé.
Mami, ọ̀rẹ́ mi yẹn ni kí wá.
Ẹ tó ní kó wá gbà ẹ lọ́ba lọ́ba.
Ká gbàdúrà kọ́ ló ń jẹ́ kí n rà nígbà.
Wà ó ti ní kó wá, ó ti bá pàdé náà ni. Ìwọ ni kó má pẹ́ o, gbọ́kadà o ṣó gbọ́. Adéayọ̀, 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 má ṣe báyìí fún mi tán yányán o. Ṣé o mọ̀ wípé tí nǹkan kan bá ti ṣe nǹkan á ṣe mí? Kò síbi tí mo fẹ́ lọ, má jẹ́ kẹ́rù èèyàn méjì kó padà di tèèyàn kan o. Àwọn ọmọ yìí náà ti rí báyìí báyìí, a sì need the time láti fi tọ́ wọn o. Èmi fúnra mi ò gbúdọ̀ àgbúdọ̀ gbọ́ pé mo lose ọkọ lọ́wọ́ tí mo wà yìí o, mo sì kéré o.
Switch job fún ẹ̀ ti kú.
Kúkẹ́, ó wá gò ní.
Ṣé ìlú pé mo pẹ́? Ó ṣe ọ̀pẹ tí mo máa try fóònù mi.
Yọ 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 yọ. Tọ́ílẹ̀tì bá wọ̀ rẹ̀ tẹ́lẹ̀. Ibi tá à ń lọ tọ́ílẹ̀tì wa bẹ́ẹ̀ tá a bá débẹ̀ àrẹ̀ máa lo tó ìwà lo tó bá fẹ́ lò já máa lọ náà táìmù ti lọ.
K by this time toilet. Anyway, ṣé kó lọ toilet náà tó bá dé kò pẹ́ jù náà, àbí?
Adéayọ̀.
Mọ́mí, báwo lára wọn ṣe báyìí?
Ẹ àdúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, dókítà ní tó bá ti jí tó ti jókòó nìkan tó fún lógì mu.
Ẹ pẹ̀lẹ́ dádì. Mọ́mí, dádì ò gbọ́dọ̀ kú o, dádì ò gbọ́dọ̀ kú o.
Nǹkan kò tó bá kú èmi máa kú ni. Kọ́lọ́ máa ṣe ń lọ́mọ òrukàn ni. Ẹ jẹ́ ìbẹ̀ pé kó má kú, tó bá ti kú gbọ́ ti ń lọ báyìí kì í tẹ́lẹ̀.
Dádì ò jẹ́ má kú o.
Ẹ bẹ́ẹ̀ o.
Báwo ló ṣe wọ́n?
Adéayọ̀ wá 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 má Adéayọ̀ Adéayọ̀, Adéayọ̀, má ṣe bẹ́ẹ̀ fún mi. Adéayọ̀, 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 dúdúdú, má ti ṣe bẹ́ẹ̀. Adéayọ̀, má ti ṣe bẹ́ẹ̀, wá wá Adéayọ̀. Bọ́dí pé dókítà ní bá wà tọ́lọ́ wà torí Ọlọ́run.
Àbínú àbínú àjọ ti lọ, jájà máa lọ, já máa lọ, já máa lọ.
Mo ti realize pé ayé ń ṣe mí lóòótọ́ because táyé ò bá ṣe mí, ó ṣe ṣe pé time tá a fẹ́ lọ gba owó láti fi save life daddy, ìgbà yẹn ni mí ní. Mo sọ fún yín ni o, bí ẹ̀mẹ́ta ni mo ti toilet kó tó di pé mo dé bíbá yìí o. Òun ló jẹ́ kí n má tètè dé.
Ṣáà ti toilet báyìí, ṣáà ti balẹ̀, ṣó ti wà ókè?
Ara mi ti balẹ̀ Mo kàn tiẹ̀ tún rò kankan sí.
Jáde lọ.
Kí tún ní?
Ẹ má bínú nǹkan tí mo fẹ́ sọ yìí o, torí bí mo ṣe ń fì òun ló fẹ́ jẹ́ kí n sọ nǹkan tí mo fẹ́ sọ. Àbí kí n má sọ jù? Sọ̀rọ̀. Mo ń rò pé since jẹ́ pé ẹ̀yin méjèèjì lẹ mọ aláyé tá a fẹ́ lọ gbowó lọ́wọ́ ẹ̀yin. So mo á rò pé kẹ́yin méjèèjì kẹ́ wá lọ bá aláyé yẹn, kẹ́ sọ situation daddy àti bí mi ṣe jẹ́ sí daddy àti bí mo ṣe wá tún jẹ́ sí ẹ̀yin méjèèjì, kẹ́ sọ fún aláyé. Tó táláyé bá ti wá fún yín lówó, mo wá sọ pé láyé yẹn mo máa fẹ́ transfer fún yín.
Ìsìn tó bá ti transfer fún mi, màá wá transfer fún mi. Ok, ìgbà dẹ̀ transfer fún doctor.
What? Ṣé lè wá òkè ṣá? Aláìjẹ́ ká lọ ibi tó mi rò kó nídòwó. Dáadé ẹ wà lọ́sítò ó sọ pé.
Ẹ̀yin tó bí àmọ́ onídìí owó.
Ó mì pé kí wọ́n transfer sí àkáǹtì tiẹ̀, kí o wá transfer sí doctor.
No, no, aláyé kọ́kọ́ máa transfer sẹ́yìn. Tí aláyé bá ti transfer sí ẹ̀yìn, ẹ̀ máa transfer fún mi, ẹ̀ máa transfer fún doctor.
Ó ti yé mi bẹ́ẹ̀.
Torí gbogbo ẹ má bínú, ẹ má bínú.
Kí ló ṣẹlẹ̀? Ké. Toilet again.
I'm Inspector Bamidele Emmanuel from Gawa Police Station.
Ẹ sá, kí lẹ rí sà?
Pẹ̀lú information la fi trace ọmọ yín débí. Mo ní ìbéèrè kan tí mo fẹ́ bi ọmọ yín lójú yín. Ní on the 14th of this month, ní déédéé aago 4 ìrọ̀lẹ́ ní room 106 ní Adelax Hotel, ìwọ pẹ̀lú Chief Dúrójayé. Bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́? Ẹ rí pé kò lè sọ̀rọ̀.
Ẹ wò ọ́físà, Ọlọ́run ò ní bà titi yín jẹ́, Ọlọ́run ò ní dà yín láàmú rárá o. Ọlọ́run ò, ẹ wò, Ọlọ́run ò ní bà ti yín jẹ́ kó tó tún ṣe o. Ọkọ mi ṣe kú láìpẹ́ yìí ni wọ́n yìí ń páàkì ọkọ mi lọ́wọ́ bẹ́ẹ̀ ṣe ń sọ̀rọ̀ yìí. Ṣe rí lọ́la gbogbo bó bá ṣe jẹ́ kó ṣe jẹ́, èmi fúnra mi á wá, màá mú wá fúnra wa mi, á wá ṣàlàyé. Ẹ ṣe rí bó ṣe wà yìí sí, ẹ lè máa mú lọ torí àwọn làwọn fẹ́ máa mú lọ ní lókè, ẹ lè mú lọ lálá. Mo fọlọ́wọ́ mọ́ ẹ wò, mo fi kúnlẹ̀ àbí amọ̀ bẹ̀.
For your information, chief tẹjọ wà lọ́jọ́ yẹn, chief yẹn ti kú.
Ó ṣe kí ni?
Tí ẹ bá ní ìbéèrè tẹ́ fẹ́ bi wá lórí ẹ̀, ẹ kàn sí wa lágọ̀ọ́ wa.
Ẹ má ẹ jọ torí Ọlọ́run, ẹ jọ, ẹ má fi mo ti ṣàlẹ́ jọ. Bàbá ẹ jẹ́ ẹ jọ torí Ọlọ́run. Bàbá ẹ jọ torí Ọlọ́run.
Owó ajé o. Ajé òfin lè yín ṣe bùgbé o.
Àṣẹ.
Ẹ là ẹ lu bí ẹlẹ́wẹ̀ obì.
Àṣẹ.
Ẹ là ẹ lu bí ẹlẹ́wẹ̀ obì.
Àṣẹ.
Ẹ ríra jẹjẹun.
Àṣẹ.
Ẹ lówó láyé débi pé àwọn ará ọ̀run ó sì máa gbúrò pé ẹnìkan lówó láyé.
Àṣẹ.
Tó ní tolúwo tùfú ètèjì gbọ̀nà àbámọ́dá òní dá ti ọmọ sẹ ọ̀sẹ̀ tùrọ̀ òní dá ti ọmọ gbà. Káyọ̀dé ọmọ Bọ́lárìnwá, Káyọ̀dé ọmọ Bọ́lárìnwá, Ifá ní agáka lásán ọ̀tẹ̀mọ̀rìwọ̀ pẹ̀mọ́yẹ̀ òdìgbọ́n mi yàngàn lọ́sọ̀ wá fún Ológbòmọ̀ṣọ́ ń jọ abẹ́lọ́rẹ́ gbóró náà wọ́n pa kó bójú ayé wọ́n gbáyé korí omi ajé wọn wọ́n fẹ́ gbé kọ́ lórí bọ́wọ́ bá bẹ́ ń gbèrí òkun sáré tètè kọ́ lọ́ọ̀rẹ́ gbé á bí bá bẹ́ ń dòrè màwúṣẹ̀ lọ́ọ̀rẹ́ gbé wá bí bá bẹ́ níwọ̀n rẹ̀ kó jòwòrè lọ́kọ́ lọ́ọ̀rẹ́ gbájé tí wọ́n bá fún wọn bẹ́ẹ̀ ni mo sọ ẹgbẹ́ sọ ẹgbẹ́ sọ.
Gbogbo ẹ̀yin ènìyàn, ẹ dákun ẹ ṣàánú àwa.
Ṣàánú èmi lẹ́bùn.
Ẹ dákun, ẹ dákun, ẹ dákun, ẹ ṣàánú àwa.
Ẹ sàmì, ẹ máa sàmì, ẹ máa sàmì.
Ẹ ṣé, mo dúpẹ́. Ojú òní tí yín gbà kankan.
Wọ́n fún wa lówó.
Ojú yín ò ní fọ́ o. Ẹ ní pàdé àgbákò o.
Wọ́n fún wa lówó.
Ojú òní tì yín o.
Owó tí wọ́n fún wa
Ẹ ní mọ̀ bànújẹ́ o.
ọmọkùnrin ọ̀gá mo rò pé lọ́ra ni múrí márùn-ún gidi ló fún wa. Múrí márùn-ún ló fún wa. Múrí márùn-ún.
Ẹ dákun, ẹ ṣàánú wa o.
Kó wá kó wá, ó ti kó mi dé.
Ìwọ lọ rán mi lómi ni àbí ìyá kọ́ mọ?
Ọ̀ya ẹ jẹ́ ẹ máa mú lámùrìn.
Ìyá, ẹ má mọ mi rìn.
Èmi ò lè má mọ́ mẹ́rin o.
Ngbà lọ rèé ra búrẹ́dì wá.
Mo ti lọ́ọ́ ra wà, ìsáré lọ ni.
Búrẹ́dì Adésínà.
Èmi ò jẹ búrẹ́dì o. Nígbà àwọn èsì ẹlẹ́wọ̀n mo fẹ́ mọ mi ń gbọ́ ọ̀fun ní gbẹ́mí ebi ọ̀pá mi.
Ìyá, ẹ má dá lóhùn ọjà rẹ.
Torí àwòrò mo fi ní kọ́ bá yín ra búrẹ́dì.
Ọ̀fun ní gbẹ́mí.
Òjò òsì pa pálapàla tì í.
Ìwà ẹ̀wẹ̀ ẹ má gbọ́rọ̀ ẹnì kankan o.
Lẹ́dẹ̀ẹ́dẹ́ tó ń ṣe láti jọ tí mo ti mọ̀ ẹ́ náà ní ni. Ó sì tán parọ́ fún ìyá. Ìyá, ẹ má dojo lóhùn o. 1,000 ni wọ́n fún òjò.
Múrí márùn-ún ni wọ́n máa yọ, wọ́n máa yọ, wọ́n sì fi mú,
Jẹ́jẹ́ mi náà sọ̀rọ̀ jẹ́ máa wọ́n bọ́ sí.
Ó lè jẹ́ sínú lóòótọ́, ó lè jẹ́ sínú àkọ́kọ́ ṣáájú mi dé ọ̀dọ̀ ìyá tí ń fọ̀ parí. Àmọ́ bó ṣe jẹ́ sínú, èmi náà ti sínú ọlọ́nà kan tí olóhùn orin tó mi ní ẹ̀.
Kò sì tán 5,000 sọ̀tọ̀ 5,000 owó Ọ̀sán kan.
Sọ́wọ́ wẹ́gbẹ́. Ìyá ní fowó lẹ̀ pé ń gbọ́jẹ́ pé ọ̀nà kan náà láti jọ gbà wá. Wọ́n ní fowó lẹ̀ o. Ìyá ẹ má da lóhùn o, ẹ pé kí òjò kó mú tó wà lọ́wọ́ rẹ̀ wá bí ọba ẹjọ́ ẹgbẹ́ àṣepè ògún.
Ẹ má dá lóhùn o, ogún oyin náà ni ẹ̀yin ẹ̀fọ́ kan.
Bí wọ́n ti nà ẹ́ sí mi náà mẹ́rùn.
Ìyá
Àwọn bára mọ́sálásí jímọ̀ ni wọ́n máa fún lápò márùn.
Òjò.
Gbogbo wọn ó sì pín ni.
Gbẹgbẹgbẹgbẹgbẹgbẹ ló sọ ìyá ẹ wo ẹ fògún ṣépè.
Ẹ má dá lóhùn.
Ẹ gbogbo tó bá lè fi ṣe fi ṣépè.
Ẹ má dá lóhùn.
Yọ́yọ́yọ́.
Ẹ wò.
Mi bẹ́ ọ̀yá olówó fún mi ní 200 naira.
Mo gbọ́.
Ìgbówó ẹ̀yìn. Ẹgbóòrùn eléyìí yàtọ̀ sí tọwọ́ yìí kẹ wojú òpùrọ́.
Àpò márùn-ún 1,000 lèyí lóòótọ́.
Tí mo sọ?
Àpò márùn-ún nìyẹn.
Ìyá ara tí mo sọ fún ẹ kójú yín ó ti là. Ó yẹ kí wọ́n ti gbé yín lọ India. Tí wọ́n lọ́ọ́ là yín lójú. Ká ní gbogbo owó yìí bá ṣe é kójọ tí wọ́n gbé yín lọ ọ̀nà ìtọ́jú tí wọ́n lọ tọ́jú yín. Ṣùgbọ́n àwọn ayókòlówó tó yó yìí ni àmọ́ mo ti wá dé báyìí, mo ti dé, ó ti dì mọ́lẹ̀. Sọ̀rọ̀ mi yé.
Ọlọ́run gbàjẹ́ lọ rẹ̀, Ọlọ́run gbàjẹ́ lọ rẹ̀, tójú wọn bá là sáà máa rówó jẹun.
Òjó, òjó, ọmọ òbú ni ó.
Ọfẹ́ dàrin wa rú ni.
Ọ̀nà ọkọ̀ mo ṣe yí fún mi jọ́ ó lò.
Lẹ́lẹ́lẹ́ ń lù òun ló wà lọ́dọ̀ yín ni òun ló wà lọ́dọ̀ ọbẹ̀ ọbẹ̀ kẹ́lẹ́ òkè ọbẹ̀ ọbẹ̀ àrọ́ ti rọ́ àrọ́ ti rọ́ àrọ́ ti rọ́ àrọ́ ti rọ́ o ìyá ìwẹ̀yìn ìyá ìwẹ̀yìn ìyá ìwẹ̀yìn ìyá ìwẹ̀yìn àrọ́ ti sọ̀kalẹ̀ àrọ́ ti sọ̀kalẹ̀ àrọ́ ti sọ̀kalẹ̀ o ìyá ẹ wo ohun tí mo rí ẹ wo ẹ má gbọ́ra yín lẹ́ni.
Níbo ìkúkú ní gbà ìní gbà lónìí.
Ẹ wo ẹ má gbà àní ẹ wo yàn yín ẹ̀rí nǹkan kan nípa ẹ̀ńtọ́ yẹn onígbà ni ẹ má kọ́ pàbọ̀ mi o ẹ má kọ́ pàbọ̀ mi àní ẹ kọ́ bọ́ látẹ̀yìn ẹ kọ́ bọ́ látẹ̀yìn gbà ìyá ẹ ṣe sùúrù ẹ ṣe sùúrù ẹ wo ọwọ́ yìí ò lè ba ẹ wo ẹ lé òjò kọ́ lọ́dọ̀ yín.
Òjó, òjó, òye tẹ̀sí wá.
Ṣé o mọ̀ pé mo sọ mo ní ẹ̀mẹ́jọ àgbà?
Èyí náà wọn náà ló ní àgbà ọmọ búlẹ̀ yìí méjèèjì kò sẹ́yìn tó wúlò náà yín.
Ìyá èmi èèyàn rè.
Ìyẹn rẹ̀ wú.
Kò sẹ́yìn ẹ̀rẹ̀ kan o. Ẹ̀kọ́ àkúfọ́ ni yín kò sí tẹ́ngẹ̀rẹ̀ gidi láàárín yín. Ó ti jẹ́ tẹ́ ẹ pin mí lẹ́mìí. Kẹ́ ẹ bá wá fẹ́ àgbà kó. Mo sì fi Ọlọ́run búra mo fànẹ́bí mo ń mọ̀ sálà láwùlẹ̀ Mo ti fọ̀rọ̀ rẹ lọ.
Ẹ̀ẹ́dẹ́gbẹ̀ẹ́ mọ́ bọ̀rọ̀ mi lọ mọ̀mọ́, ẹ̀ẹ́dẹ́gbẹ̀ẹ́ mọ́ bọ̀rọ̀ mi lọ, mọ́ bọ̀rọ̀ mi lọ mọ̀mọ́, ẹ mọ́ bọ̀rọ̀ mi lọ.
Mo ti fi yín lọ. Tẹ́ ẹ bá fẹ́ kójú ìyá yẹn fọ́. Ẹ kú ọlọ́dọ̀ mi o. Ó ti ṣe kú nìyí.
Ẹ wo ṣe òjò nìkan lẹ́kọ̀ọ́ abẹ́ àtẹ̀mí náà.
Gbogbo yín.
Èmi ẹni rẹ.
Kò sẹ́yìn gidi láàárín ẹ̀yin méjèèjì. Ó lè ń jọlè lólè. Olè ní ọmọ ọkú ọlọ́sì. Sẹ́pẹ̀ mẹ́ni tí ń ṣiṣẹ́ rẹ̀. Sẹ́pẹ̀ mẹ́ni tí ń ṣiṣẹ́ rẹ̀. Ẹni tó ra fọ́jú tó fún àfọ́jú lówó. Àtẹ̀yìn tó ra fọ́jú tó gbà kọ́ pa ọwẹ́ o. Sẹ́pẹ̀ mẹ́ni tí ń ṣiṣẹ́ rẹ̀. Ikú òdúró. Mo sì tọ́ fọmọ ìjọ sábẹ́ sì tó ń gbé ká.
Ọlọ́run má jẹ́ kẹ́ padà wá parí. Gbogbo wàhálà yìí ti pọ̀jù fẹ́mi nìkan. Bàbá yín ṣaláìsí, ṣaláìsí, ọlọ́pàá dé wọ́n níwọ̀n náà tún pààyàn. Igbó wo ni mo wá fẹ́ sáré káàkiri lọ báyìí torí Ọlọ́run? Bóyá kó lánú kó láhùn kó sọ fún mi torí èmi lèmi bí ìyá méjì kì í bíyàn. Torí ẹ̀gbọ́n ẹ ló ti lọ látàná sí. Mi ì mọ ibi tóun tún ṣán lọ láti àná. Mi ò rẹ́ni fararo kò tí yẹ kí n kúrò lé, ó yẹ kí n ṣì wá lé ọ̀pọ̀ báyìí. Kí n sì máa ṣopó ọkọ mi. Ẹ ti ń jẹ́ kí n máa sáré kiri. Yes, mi ò rẹ́gbọ́n ẹ látàná.
Ẹ̀gbọ́n mi.
Káyọ̀dé.
Mọ̀mọ́ mi, ṣẹ́gbọ́n mi ò mọ̀ pé daddy ti kú ni?
Báwo ni o ṣe ní mọ̀? Ẹ̀ aṣáà ti pé àwọn èèyàn aṣáà ti gbọ́ wọn àti kébò sí dé gbogbo ibi tó wá ti mọ̀ pé nǹkan ti ṣẹlẹ̀. Látàná ni mi ò ti fojú mi kàn.
Ẹ bọ̀, ibo náà sọ fún yín pé àwọn ń lọ?
Ó lóun fẹ́ lọ bọ́ọ̀rẹ́ òun kan tó promise òun lówó. Ń bá dẹ̀ ní kó lọ kó má pẹ́. Ṣebí lẹ́yìn yẹn ni dádì ẹ̀ ṣaláìsí.
Ṣé ẹ wàá mọ̀dọ̀ àwọn ọ̀rẹ́ wọn yẹn ni bóyá kẹ́ẹ̀tì ẹ̀ lọ béèrè wọn bẹ̀?
Mélòó ni mo fẹ́ kànú eyín Adépèlé? Mélòó ni èwo ni mo mọ̀ nínú àwọn ọ̀rẹ́? Mélòó gan ni mo fẹ́? Ojúlé mélòó ni mo fẹ́ yà sí tán pẹ̀lú gbogbo àwọn tó máa ń bá ṣeré?
Mummy ò ṣe dáadáa báyìí náà.
Anyway, Dámilọ́lá, òkú ò kì í farapamọ́ fẹ́ni tó máa sìn o. Èmi rèé, ìwọ rèé o. Ojú àwa méjèèjì ó ṣe dọ́gba báyìí ní ìsìn o. Èmi dẹ̀ lèmi bí ẹ, ìyá méjì kì í bí ẹ. Tó bá lè farabalẹ̀ ṣàlàyé fẹ́mi ìdí tó fi pa chief, á lè yí sí fún mi láti mọ nǹkan tí màá sọ fáwọn ọlọ́pàá.
Ah, mummy, mummy, tí gbogbo èèyàn bá trust mi, ó yẹ kẹ́yìn lè trust mi. Mi lè daddy ẹ̀ pàdé wípé máa pààyàn, mummy, ẹ ní láti trust me. Èmi lè pààyàn.
Báwo ló ṣe wá jẹ́ tọ́lọ́pàá fi sọ wípé wọ́n ṣàbèrè wọn lọ́ọ̀dì kìíní kan kìíní kan, níbo ló wà, níbo ni wọ́n wà tó fi wá jẹ́ pọ̀rọ̀ chief wọ́n nu mẹ́ lọ́rùn?
Nǹkan tí mo kàn lè ṣàlàyé ń bẹ̀ ni wípé lóòótọ́ ìgbà tí issue daddy ṣẹlẹ̀ yẹn, so èmi náà bẹ́ síta lọ bá àwọn friend mi ká ṣáà lè make owó yẹn jọ so that owó yẹn máa lè pé nǹkan tá a fẹ́ fi ṣe. So ọ̀kan nínú àwọn ọ̀rẹ́ mi ló kàn introduce mi sí chief yẹn. So mo dẹ̀ lọ bá wọn ní hotel tán wá. So on getting to the hotel, chief yẹn dẹ̀ fẹ́ rape mi, but mo ṣáà ní láti escape ya chief. So gbogbo nǹkan tí mo mọ̀ nípa ọ̀rọ̀ yẹn náà nìyẹn, mummy. Mi mọ anything mọ́, mo lè pààyàn, mo lè pààyàn.
Ah, kábíyèsí Ọlọ́run, Ọlọ́run, ah, Ọlọ́run kọ́kọ́ mi mọ̀ ṣe lórí ọ̀rọ̀. Ọlọ́run kọ́ mi mọ̀ ṣe lórí ọ̀rọ̀ yìí nítorí ó ti sú mi báyìí o. Ọlọ́run má jẹ́ n kàgbákò. Ìjọ́ wo la fojú sunkún ọkọ?
Ah,
Mi ò rọ́mọ látànà. Ìwọ náà ló tún wà látìmọ́lé ọlọ́pàá yìí. Àfi kọ́lọ́run má ṣàánú mi kẹ̀.
màá kú sẹ́yìn mummy, ẹ wo, ẹ ṣáà jọ̀ọ́, gbogbo bí n bá ṣe máa jáde mi báyìí, òun ní kẹ́ bá mi ṣapá. Mi lè pààyàn o. Èmi kọ́ ni mo pa chief o, mi pa chief o. Èmi kọ́ ni mo pa wọn o. Mummy, ẹ ní láti trust me o. I'm not the one that killed him.
Kò burú.
Èmi kọ́ ni mo pa chief.
Tí n bá ti kúrò níbí, mo lọ dá àwọn èèyàn kan tí mo fẹ́ dé. Màá tún lọ sunkún bá wọn bẹ̀. Ọlọ́run á ṣàánú mi.
Bá mi ṣa gbogbo agbára yín mà.
Èmi ní mo ti
Ẹ ní fojú sunkún wa.
Ọlọ́mọ á ṣàánú wa.
Ẹ wo, ẹ wo, ẹ wo, ẹ wo, ẹ wo, gbogbo ariwo tẹ́ ń pa yẹn kò lè solve problem tó wà nílẹ̀ yìí o.
Kí wọ́n lè sọ̀rọ̀ ẹ̀?
Ẹ wo, nǹkan tẹ́mi rò pa lè ṣe ni pé ká pe àwọn ọlọ́pàá.
Ọlọ́pàá.
Ṣé mọ̀ pé ọ̀kan ṣẹlẹ̀ láìpẹ́ yìí táwọn ọlọ́pàá dé àdúgbò tó ń bẹ̀rẹ̀ sí máa ṣa gbogbo yẹn káàkiri? Ṣé mọ̀ pé ẹni tí ó rà sán bẹ̀?
Ṣùgbọ́n ṣe mọ̀ pọ́rọ̀ àwọn ọlọ́pàá ò rí bẹ́ẹ̀, wọ́n lè sọ pé àwa àmọ̀ ń pa ẹ̀rọ.
Àwọn student yìí ṣáá wọ́n yé para wọn.
Pé àwọn ọlọ́pàá ni táwọn ọlọ́pàá bá.
Àwọn tó ní wọ́n á máa sáré káàkiri bí wọ́n ṣe máa jẹ, bí wọ́n ṣe máa mu.
Ẹni nọ́mbà lọ́wọ́, ẹ pè wọ́n, ẹ pè wọ́n, ẹ pè wọ́n, ẹ pè wọ́n.
Ẹ gbà mí. Káyọ̀dé.
Ẹ wo, báwa náà ṣe bá bínú o. Àwọn iṣẹ́ ibì kan ló wá gbé sí bíbá yìí o, àwọn ọmọ ẹni tí o.
Bá wọn ní mọ́mí, bá wọn ní.
Ẹ jọ.
Mọ́mí, ẹ tẹ́kẹ̀ẹ́ yìí sí, mọ́mí, ẹ tẹ́kẹ̀ẹ́.
Sọmọ yín ni mọ́mí.
Mọ́mí, ẹ take it easy. Ẹ take it easy. Mọ́mí. Mọ́mí, ẹ take it easy. Ẹ take it easy, mọ́mí.
Mọ́mí, ẹ tẹ́kẹ̀ẹ́ yìí.
Mọ́mí, ẹ take it easy. Mọ́mí, ẹ take it easy. Mọ́mí, bọ̀ kí lẹ fẹ́ ṣe?
Mọ́mí, ẹ tẹ́kẹ̀ẹ́ yìí sí, mọ́mí.
Take it easy. Take it easy. Take it easy. Mọ́mí, ẹ ṣe sùúrù. Mọ́mí,
Ẹ jẹ́ ká gbé wọn dìde, ẹ gbé wọn dìde, ẹ gbé wọn. Mọ́mí ẹ dìde.
Ilé ọmọ mi o, tí ò sí ta rí yín o.
Kọ́ má bàa sí náà bàbá. Ó jẹ́ kí n yọjú sí i. Ìyá tẹ̀ ń wọ́n jókòó yìí bàbá, ìyá dáadáa náà jẹ́ sí mi ládùúgbò. Ṣùgbọ́n lẹ́nu ọjọ́ mẹ́ta yìí àwọn àjálù ńláńlá kan ó jálù wọn.
Mo máa fi yé wọn pé mo ní bàbá ń jẹjọ ló jẹ́ kí n mú wọn wá. Ọkọ wọn kú, kò pẹ́ tọkọ wọn kú, ọmọ wọn ọkùnrin náà kú tó jẹ́ ẹ̀gbọ́n tiwa ládùúgbò. Èyí àbíkẹ́yìn tó tún wá ń wò lójú, òun náà tún wà láhàámọ́ ọlọ́pàá. Tó wá jẹ́ kí n mú wọn wá bá gbogbo tẹ́ bá lè bá mi ṣe sí, ẹ bá mi ràn wọ́n lọ, dákun bàbá tó lọ lọ.
Ẹ pẹ̀lẹ́ ìyá wa o. Àdúrà rẹ ó gbà. Ṣé bí ọmọ yìí ṣe wí náà ni ọ̀rọ̀ ń rí?
Bẹ́ẹ̀ ni sà, bí ó ṣe rí nìyẹn, àti tó pọ̀, ọ̀rọ̀ yẹn pọ̀ gan ni. Ìṣòro ńlá ni.
Kábíyèsí Olódùmarè, ọ̀rọ̀ yín wá ti dẹ̀rín nù. Èyí dé ilé mi oore gbọ́n ìkàgbọ́n kó tún wá bẹ́kún wá kó tún bẹ́kún jáde, ẹ̀rín lẹ́ bá jáde. Olódùmarè bá ọba ìjíkẹ́, Olódùmarè ọba ìjígẹ̀, ọ̀gẹ̀gẹ̀ ọba tí gbélé ayé gòkè tí bí wọ́n ti pọ̀jọ kúdà. Ẹ mú ọwọ́ yín àlàáfíà wá, ọwọ́ àlàáfíà yìí. Ewúrẹ́ kan kì í gbénú ọlẹ̀ kó rìnà, àgùntàn tí gbénú ọlẹ̀ rìnà, kedere báyìí là bójú ọlọ́jà. Nǹkan kì í bẹ̀. Ọ̀dà Olódùmarè bá o, ọba ìjíkẹ́, Olódùmarè ọba ìjígẹ̀, ọ̀gẹ́gẹ́ ọba tí gbélé ayé gòkè tí wọ́n ti pọ̀jọ kúdà, ọba òní ọba àná, ẹ fi hàn mí, kò sí ní bẹ́ẹ̀ ní òròmọdé táwọn òdì òkè ọmọ. Ìyá mi, ejò lọ́wọ́ nù, késekése lẹ́sìn rí, kàsàkàsà ń pọ̀ bàbá késekése. Ọmọ dáadáa.
Ọmọ wọn dáadáa bàbá.
Gbogbo tá a bá ní ó ṣe ní ó lè ṣe.
Àwọn ìyá àbí.
Gbogbo ẹ̀ ní pátápátá pátápátá, gbogbo ẹ̀ ní màá ṣe, gbogbo ẹ̀ máa ṣe sá.
Ọ̀dà ẹbọ kàǹkà tí kagúnláyà ni ó wàá gbé, tó bá ti lè gbẹ́bọ náà ògùn sẹ́nu. Ṣé yóò lè gbé bá ń bí dáadáa o?
Wọ́n gbé.
Lágbára náà tó fi lè lọ tí n báyìí ti gbé ẹbọ kàǹkà náà, gbogbo ogun yóò sẹ́nu lágbára ló àjẹ méjèèjì ọ̀run. Gbogbo nǹkan tá a wàá lò pátá fún rẹ̀ ni ó lọ rà wá lọ́jà. Nígbà tó bá wá rà dé, á wá sí gbogbo nǹkan ẹ̀ka ṣe, yóò wá gbé lọ. Tó bá ti á gbé lọ, ogun bá ṣẹ́, gbogbo ohun tí wàá lò ẹ̀ dayọ̀, kò sì jẹ́nu.
Gbogbo àwọn tí àbí ìyá.
Gbogbo ẹ̀ ní màá rà.
Tó báyìí ti lè rà, ogun sẹ́nu. Gbogbo àlọ́ tí ń bẹ̀ fi ṣe bẹ́ẹ̀ ló ń bẹ́ ló ṣe nù.
Báwo lẹ ti wá tọ́jú mi?
Mo gbọ́ tó ń sọ lọ.
Bí mo ṣe ń sọ lọ, orúkọ mi ni Plateau. Gbogbo ẹnikẹ́ni tí wọ́n bá ti sanwó ẹ̀mí wọn fún mi, onítọ̀hún ti jẹ̀bi ikú. Èmi Plateau tẹ́ ń wò yìí ni mo pa chief tí ẹ̀yin ọlọ́pàá tí ẹ̀ ń wá ẹni tí ó pa káàkiri.
Chief wo nìyẹn o?
On the 14 oṣù tí a wà yìí ni èmi Plateau ni mo lọ sí Adelos Hotel tí mo pa Chief Dúrójayé.
Chifejo, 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 Chifejo náà, Chifejo.
Never. Gentleman.
Dúrójayé, but kí ló ṣẹlẹ̀ tó yọ pé CCTV camera kò rí ẹ, ọ̀tọ̀ lẹ́ni tó lọ rí?
Ọlọ́pàá, gbogbo nǹkan lẹ ṣáà máa ń fẹ́ mọ̀. Kí wọ́n gbé lọ sílùú òyìnbó kó lọ wádìí ẹ̀, wọ́n lè rí mi nínú CCTV camera. Oníkálukú pẹ̀lú iṣẹ́ tó fi ń jẹun ló sì ń lo ọpọlọ bó ṣe ń ṣe. Gbogbo operation tí mo bá fẹ́ lọ, tí mo rí pé wọ́n ní security tí CCTV camera wà ń bẹ̀, èmi náà ní plan tèmi fún. Mo ní àwọn hacker tí máa bá mi hack gbogbo network ibẹ̀ yẹn, ó máa dàrú ni. Ọtí tí èmi Plateau Jagunlabi bá lọ network yẹn ni gbogbo àti tó ṣe kí ni ló tó máa padà sí normal.
Ọ̀rọ̀ ẹ yé mi, ṣùgbọ́n ta ló rán ẹ pé kó lọ pa Chief Dúrójayé?
Ọ̀gá ọlọ́pàá, sẹ́yìn ò mọ̀ pé Chief Dúrójayé jẹ̀bi ikú ni? Kírú Chief Dúrójayé kó lọ máa bá Honorable Desmond dupò senator, ó ti ṣẹláìsí nìyẹn, ó sì gbọ́dọ̀ ṣaláìsí. Èmi sọ bẹ́ẹ̀.
Èyí ló túmọ̀ sí pé Honorable Desmond ló ní kẹ́ lọ pa Chief Dúrójayé. Bẹ́ẹ̀. Ọ̀gá, ẹjọ́ kí ló ṣe ń bẹ̀? O lè mú tó ń ṣe ń bí. Ṣé bí fúnra ara ẹ ló fẹ́ ṣe ara ẹ rìn wá bí tó ní ìwọ ló lọ pa Chief Dúrójayé?
Èmi pa Chief Dúrójayé?
Gbogbo ohun tó sọ àti record kalẹ̀. Lára àwọn tó sọ ló ní pé nínú hòtẹ́ẹ̀lì Adilux ló ti lọ pa Chief Dúrójayé. Bẹ́ẹ̀ni, gbogbo ohun tó sọ ló ti wà ní inú fóònù. Ọ́físà!
Àmẹjọ akakọ̀ ọmọ ọ̀jẹ̀ ìdákìrò kó papò iye kírò kó kògùrọ̀ ẹni bá morúkọ oró oró ọ̀gbọ́dọ̀ pa ègún lé bàbá ègún lé ìyá ègún àní ọ̀rẹ́ gbọ́ òkókó lórí ẹ lónìí o. Kó gbó kọ́ ọtọ́ ewu tán lórí arúgbó lẹ̀kẹ̀ lọ́dún mọ́jẹ̀sín lásán lọ́rùn àjẹwò àkútà pọ̀ òkè. Igun ń gbẹ́bọ̀ ọ̀rọ̀rùn dùngbẹ́, igun ń gbẹ́bọ̀ ọ̀rọ̀rùn dùngbẹ́, igun ń gbẹ́bọ̀ ọ̀rọ̀rùn dùngbẹ́. Gbé kalẹ̀, gbé kalẹ̀, ọ̀yá súre sí i kọ̀lọ̀bọ̀ tẹnu rẹ̀ gbìrè kọ̀lọ̀bọ̀. Igun ń gbẹ́bọ̀ ọ̀rọ̀rùn dùngbẹ́ kọ̀lọ̀bọ̀ tẹnu rẹ̀ gbìrè máa súre sí i. Owó tó bá ti fẹ́ máa súre sí i yóò rí bẹ́ẹ̀ yóò ṣẹ́ bẹ́ẹ̀ pa fáìbèsù. Àwọn aláṣekù ó gbà á gbà á làṣẹ ró kọ̀lọ̀bọ̀ tẹnu rẹ̀ gbìrè kọ̀lọ̀bọ̀ kọ̀lọ̀bọ̀ tẹnu rẹ̀ gbìrè kọ̀lọ̀bọ̀ ìrè rẹ̀ ó gbà.
Bàbá, lóòótọ́ lẹ ní àjàgà tó ń ja ìdílé wa yìí pé nígbà tí mo ti gbẹ́bọ pé gbogbo ẹ ti lọ. Àwọn mo ní ìbéèrè tí mo fẹ́ bi yín. Bàbá, ta ló wà nínú òkùnkùn tó ń tafà sínú ìmọ́lẹ̀? Ta lẹni gangan náà tó wà nínú ọ̀rọ̀ ìdílé wa? Ta lẹni tí ń fogún jà wá? Ta lẹni náà tó mọ̀ọ́mọ̀ tó gba ìmọ́lẹ̀ mi lọ tó wá fẹ́ sọ mí sínú òkùnkùn ayé? Bàbá ẹ ṣàánú mi, ẹ má jìyà yóò jẹ mí gbé, wàhálà yìí pọ̀ jù, wàhálà yìí pọ̀ jù.
Ọ̀kàrí òkú làákàyè, òkú làákàyè, òkú làákàyè. Ẹ̀yin ọ̀fẹ́ mọ ẹni tí ń gbé ní òkùnkùn tí ń ta fàsínù mọ́lẹ̀.
Mo fẹ́ mẹ́ iná tó wà nínú ojú ọ̀rọ̀ ayé wa, mo fẹ́ mẹ́ iná tó sọ mí dánmọ́ òrukàn tí ìwà lẹ́bí tí ń lára mọ́. Ìníyẹ kan yìí lọ́lá fọ̀rọ̀ lọ yìí lọ́lá fi jọ. Bàbá wàhálà yìí ti pọ̀ jù, wàhálà yìí ti pọ̀ jù.
Ó tó ọ báwọn, ó tó ọ, ó tó ọ, akọ́gẹ̀ sóje. Torí àgbénú omi ríran báyìí ní tẹ́já fúnra ẹ̀ náà lórí ti ń ṣẹlẹ̀. Bàbá mi bá Olódùmarè bá ọbẹ̀ ìjíkẹ́, Olódùmarè ọbẹ̀ ìjíkẹ́ òkìkí ọba tí gbélé ayé gòkè tí ìjọba ti kọjọ kúdà lójú ẹ̀sìn. Ó yẹ là, ó yẹ là, ó yẹ là wọnú mi.
Tó bá rí mẹ́.
My God. Shit. What's this? What's this? Yé yé, mo gbé o. Ẹ jọ̀ọ́ bá yọ, ẹ jọ̀ọ́ bá yọ, ẹ bá yọ, ẹ bá yọ. Yé yé, irú àkóbá wo lélẹ̀?
Bàbá yìí máa kú.
Ẹgbẹ́ ẹgbẹ́.
Ilé ti kú, eléyìí ti kú. Dádì, ẹ ti pààyàn, ẹ ti pààyàn, ẹ̀yin lẹ́dẹ̀ jẹ̀bi o.
Mi ò mọ̀mọ́, mi ò mọ̀mọ́, ó jáná mọ́ mi lẹ́nu ni.
Ọmọ ilé ti kú.
Irú àkóbá wo lélẹ̀?
Ẹgbẹ́ ẹgbẹ́ ẹgbẹ́.
Ó jáná mọ́ mi lẹ́nu ni.
Àní ẹgbẹ́ ó ti kú, ẹjọ́ àgbẹ̀ àṣàyẹ̀jú ẹ̀ náà ni.
Àkóbá lélẹ̀ yìí.
Àní ẹgbẹ́ ẹgbẹ́.
Officer, ìrànlọ́wọ́ yín ni mo wá fún un, nítorí pé èmi fúnra mi mọ̀ pé I'm in a big big problem. Kẹ́dẹ̀ máa wá wò níjọ́ tí ìṣẹ̀lẹ̀ yìí ṣẹlẹ̀, kì í ṣe pé bóyá mo mọ̀ọ́mọ̀ gbọ́mọ yẹn. I don't know, mi ò mọ bó ṣe ṣẹlẹ̀. Mo dẹ̀ try láti do life ẹ̀, but ó ṣáà jẹ́ Ọlọ́run ní pé. So ìrànlọ́wọ́ bẹ́ẹ̀ ṣe máa yọ mí nínú case ni mo wá fún. Ẹ jọ̀ọ́ officer, I have a name to protect. Mi ò fẹ́ tarnish orúkọ mi, and help tí mo fẹ́ kẹ́ ṣe fún mi ni pé bí ẹjọ́ tá à ń sọ̀rọ̀ ẹ̀ bí ò ṣe ní dé court, ìran mi ò ṣẹ̀wọ̀n rí. Alórúkọ ń lu yìí and I have to protect it. Kì í ṣe pé bóyá mo mọ̀ọ́mọ̀, officer, please, please, I just need your assistance, please.
Chief, tí mi bá ní parọ́ fún yín, ṣé mo the funniest part of it, ọmọ yẹn nìkan ṣoṣo ọmọ táwọn òbí ẹ̀ bí.
Ẹ wò ó, tí bá sọ pé kò dùn èmi náà, mo ń purọ́ fún yín ni. Nítorí pé ìgbà tí mo gbọ́ pé ọmọ yẹn nìkan ìyá ẹ̀ bí, inú mi ò dùn. Ó ti ọkàn mi bàjẹ́, but tó bẹ́ẹ̀ jù bẹ́ẹ̀ lọ. Àwọn Yorùbá ní ìpàtà pọ̀mọ́ àwò, a gbọ́dọ̀ pọ̀mọ́ ọ̀gbẹ̀rì bẹ́ẹ̀. Ẹ wò ó, àwọn Yorùbá ní nǹkan tí owó bá ṣe tì, ilẹ̀ ló máa gbé. I'm ready to spend any amount on this case. Ẹ jọ̀ọ́, owó wà, assistance yín nìkan ni mo kàn need láti bury case. Bẹ́ẹ̀ ṣe máa bá mi bury ẹ̀ ni mo ti torí ẹ̀ wá fún báyìí. Ẹ jọ̀ọ́.
Chief, you are ready to spend any amount.
Any amount.
Ṣé ẹ gbàgbé pé ọ̀rọ̀ ẹ̀mí là ń sọ ń pa ẹ̀?
Ah, officer, ẹ wo, ọ̀rọ̀ owó lèmi náà ń sọ.
Any amount, àbí?
Just name your price, please. Ẹ jọ̀ọ́.
Any amount.
Ọ̀gá ọlọ́pàá, wọ́n fẹ́ owó kankan. Kí ló dé? Kí ni mo ṣe fún yín? Ọ̀gá ọlọ́pàá, kí lẹ̀ṣẹ̀ mi? Ẹkún bú ọmọ lówó lẹ́sẹ̀, ẹ fẹ́ yọ lẹ́sẹ̀ ọmọ tálákà. Níbo ni wọ́n ti máa ń ṣerú ẹ̀? Níbo ni? Nítorí pé mi ò lówó, ẹ ti ròyìn pé lè jẹ́ yẹn lọ́la, ẹ wá fẹ́ fi owó ọlá gbá mi lójú.
Ọ̀gá ọlọ́pàá kò lè ṣeéṣe o, torí tẹ́ bá dá dáadáa, Ọlọ́run ò tún dá. Bẹ́ẹ̀ kọ́ tẹ́ dá dáadáa, Ọlọ́run ò tún dá. Ẹ̀yin ni ni Ọlọ́run ni ni.
Màmá, kò sẹ́ni tó fẹ́ fọwọ́ lágbá yín lójú. Gbogbo ohun tẹ́ ń rò yìí, bọ́rọ̀ yìí ṣe ń lọ kò sẹ́ni tó dùn mọ́ nínú. Mo fẹ́ bá yín sọ̀rọ̀ gẹ́gẹ́ bí ọmọ sí ìyá, mi ò fẹ́ bá yín sọ̀rọ̀ gẹ́gẹ́ bí ọlọ́pàá. Ọ̀bẹ gé ọmọ lọ́wọ́, a ní ká sọ̀bẹ̀ nù. Ọ̀bẹ ti ṣe ohun tó fẹ́ ṣe. Tá bá torí pé béjò ṣe gùn, la ṣe fẹ́ dáná, á dáná sunlé. Mo fẹ́ béèrè nǹkan kan lọ́wọ́ yín mọ̀. Tá bá ní kọkùnrin lọ sẹ́wọ̀n àbí kó lọ dájọ́ ikú fún un, ṣó dá ọmọ tó ti kú padà?
Ọ̀gá ọlọ́pàá, wọ́n dá padà lóòótọ́. Àmọ́ igi sọ́músọ́mú àfi bọ ọmọ ẹ̀yẹ lójú. Bí ti dùn ọmọ ẹ̀yẹ náà ní dùn ọmọ ẹranko. Ọmọ kan ṣoṣo ṣoṣo tí mo bí.
Màmá, kíní kan ni mo fẹ́ kó yé yín o. Èèyàn làwa náà, àbíamọ ni wá. N tó ṣẹlẹ̀ sí yín kò sẹ́ni tó máa sọ pé kò dùn yín. Bó ṣe dùn yín ló ṣe dùn àwa náà. Wọ́n jẹ́ kó yé mi pọ́mọ kan ṣoṣo tó wà lọ́wọ́ yín nìyẹn. Pò náà ló ń ṣètọ́jú yín.
Tèmi Tọ́pẹ́ Àdìsá, ọ̀kan ṣoṣo tẹ́lẹ̀dùmarè fún mi, tí olórí burúkú sì fi ìbànújẹ́ tí ẹgbẹ́ ọmọ lọ́wọ́ mi. Ọ̀kì ọlọ́fà máa jọ ọlọ́run mi ọmọ mi sójú ọkọ ọgbọ́n mi lẹ́rọ àánú ọ̀yọ́ ọmọ ògbóró sọ ògbó gbàjà àbí ìbẹ̀sùn àánú ọ̀yọ́ ọmọ mi ní pẹ́tẹ́ tí mo sọ ọwọ́ mi ọmọ kẹ̀kẹ́ mi ta nínú aṣọ lè yíyí ẹyẹ yóò sì aṣọ yóò sì èjìgbà lẹ̀kẹ̀ onírúurú ìdílé bàbá rí bí ẹ̀kọ́ bá mi ẹ̀wọ̀ ọ̀gá ọlọ́pàá nǹkan sẹ́.
Màmá, màmá, tẹ bá rojú bẹ́ẹ̀ ó tó bẹ́ẹ̀ ó jù bẹ́ẹ̀ lọ. Àmọ́ kinní kan ni mo fẹ́ kẹ́ understand. Ọkùnrin yìí dẹ̀ ti ṣètò nǹkan kan sílẹ̀ fún yín o. Pé ní kété tẹ bá ti gbà pé ká yanjú ọ̀rọ̀ yìí níbí kó má lọ sí ilé ẹjọ́. Ó lóun ṣetán láti fún yín ní ₦5 million gẹ́gẹ́ bí ìgbà má bínú. Lẹ́yìn ẹ̀, àwọn nǹkan míì tún máa tẹ̀lé.
Ó túmọ̀ sí ìgbẹ́ fẹ́ fi owó ra ẹ̀mí ọmọ mi, ọ̀gá ọlọ́pàá.
Màámi, ẹ wo mi ò láì gbẹ ń ṣe o. Bí àgbà náà lọ sọ wípé okùnrin la fi gbé títà. Oúnjẹ ń lò wá lẹ̀ yìí jẹ́. Mi ò láì bẹ̀ yín ṣe yìí o. Ẹ nígbà tí ẹ kọ̀ láti jẹun yín, báwo lògùn tí dókítà ní pé kẹ́ lò, báwo ló ṣe yá fẹ́ ṣiṣẹ́ lára yín?
Tèmítọ́pẹ́ Àdìsá,
Màá.
ọkọ mi, ó ṣeun fún ìtọ́jú mi, ń tọ́jú wa náà. Mo ti mu kókó díẹ̀ nínú kọ́ọ̀pù yìí, mo sì ti bẹ̀ gbèsè. Ní ilé ti tó.
Kòkó. Bó ṣé ẹ lérò pé kókó máa jẹ́ kóògùn yẹn ṣiṣẹ́ dáadáa ṣá? Ó dá yín lójú. Ok, kò sí wàhálà tẹ́ bá sọ bẹ́ẹ̀ báyìí. Màmá mi, mo ní ìròyìn kan fún yín. Ṣé rí next week Monday, òun ni màá ti gbé wa. Gbogbo àwọn ọ̀rẹ́ mi sọ pé àwọn ò lè wait láti rí yín. Àwọn ọmọ school kan bá yín ya fọ́tò lóríṣiríṣi.
Àǹtí mi, èwo ló ń pè maculation?
Ah, màmí, ẹ wò next week Monday, ìtumọ̀ matriculation ni pé ayẹyẹ tó máa ṣe fún àwọn tó máa ṣẹ̀ṣẹ̀ gbà wọlé ìwé gíga, òun ló ń jẹ́ matriculation day. Ṣé wàá gbọ́ jẹ́ kí n sọ fún yín o. Ṣé rí àwọn ọ̀rẹ́ mi ti sọ fún mi pé àwọn fẹ́ rí yín. Ẹ̀hẹ́, tó bá ti dé school jọ Monday báyìí, wọ́n máa ya fọ́tò káàkiri, àwọn máa fò káàkiri nínú ọgbà.
Tèmítọ́pẹ́ Àdìsá, Àdìsá ọmọ oníyàá ò mébi, Sọ àìjànàkú tó mi gbó kìjikìji. Wọ́n bá mi dámọ̀ràn gúnmọ́gúnmọ́. Wọ́n láwọn ó dirú àwọn ó dìgbà fún mi. Wọ́n kọ́ àwọn òsè kankan fún mi inú rẹ̀. Wọ́n láwọn ó fún mi lówó 5 million. Wọ́n kọ́ òun ò fún mi. Ẹ sì gba ọmọ kan ṣoṣo lọ́wọ́ mi láti ibi tó ti bẹ̀rẹ̀ tó yẹ débi tó dé. Àtìrẹ́dìrán ẹni tó bà mí nínú jẹ́. Àkúrun ni wọ́n kún ìdílé wọn. Ìdílé wọn ò tún jẹ́ èèyàn mọ́. Gbogbo ìdílé yín pátápátá. Ẹ máa rogun ọ̀fọ̀ lásùbù lébù ni. Wọ́n máa kú léra wọn ni. Ọ̀rọ̀ wọn ò ní níyanjú. Ẹni tó pa ọmọ mi ọ̀kan ṣoṣo tó fi ẹ̀rín tó fi gbé ìbànújẹ́ wọnú ayé mi. Kò tún rí ìdùnnú mọ́. Àdìsá. Àdìsá. Ah! Bàbá, dádì lélẹ́yìí. Dádì, why now, why? Dádì bá ṣe nǹkan tó tó báyìí, eléyìí ti pọ̀ jù, ẹ bá ti máa ṣeré eléyìí.
Sọ wá ti rí i pé ìwà ìyá ọwọ́ bàbá yín lẹ̀ ń jẹ. Orí báyìí bí sìkàsìkà. Wọ́n gbàgbé àjọbí, àdánilóró wọ́n ti gbàgbé ọ̀la. Ọ̀tá fòókè ìdòbò bọ́ba yóò rí ọ̀tọ̀run wù ọ́. Ìyẹ̀sẹ̀ bàbá yín lẹ̀ ń jẹ látijọ́ ètò ìrìn òun. Ó ṣe jẹ́nu ló fi yẹ ká máa ṣe dáadáa.
Okay. Bàbá, mo tún ní bẹ́ẹ̀ kí ni mo fẹ́ bí yín, mo tún ní bẹ́ẹ̀ tí mo fẹ́ bí yín.
Mo jẹ́ o, mọ́dọ̀ lóhùn.
Bàbá, kí ló wá dé? Bí wàhálà yìí ṣe pọ̀ jù tó. Bàbá mi ti kú, màmá mi ti kú, ẹ̀gbọ́n mi ti lọ, mi ò lẹ́ni kankan mọ́. Èmi nìkan ṣoṣo báyìí náà ló kú. Kí ló wá dé? Kí tèmi tèmi náà lọ? Kí ló dé tí mi bá wọn lọ? Kí ló tèmi tèmi náà fi bọ́ sórí ọ̀rọ̀ tí ń bẹ lẹ́yìn àbí? Kí ló ṣẹlẹ̀?
Kọ́kọ́ dúpẹ́ lọ́wọ́ ẹlẹ́dàá ìyá rẹ̀,
Ìyá mi, ìyá mi Àjọkẹ́, ẹni tó àmọ́ dúpẹ́.
kó o sì dúpẹ́ lọ́wọ́ Elédùà. Tó bá wá fẹ́ mọ tó kù ń bẹ̀ tó fi jẹ́ kí wọ́n ń bẹ láyé ń bẹ láyé àbí? Padà kò burú. Gbójú ẹ̀sìn wọnú omi o.
Ojú yóò ní fún ẹ̀dàkùn ẹ̀bùn mi lówó. Etí yóò ní di ẹ̀dàkùn ẹ̀bùn mi ní nǹkan. Ìlọkùnrin lóbìnrin. Bọ́sọmọdé bó sì tiẹ̀ ṣe àgbàlagbà.
Ṣàfẹ́ fún ẹ lówó.
Gbogbo yẹn ẹ̀dàkùn ẹ̀bùn mi ní nǹkan.
Èmi ni wọ́n gbà. Èmi ni èmi. Wo ẹ má wulẹ̀ sọ nǹkan kan, Ọlọ́run ti rá nìyẹn. Bó ṣe ń wò mí gàrí nínú òde ọkàn ni mí. Ẹ mú wa, Ọlọ́run ti rá nìyẹn yín. Èmi gan rá nìyẹn yín. Gbogbo tí ń ṣe mọ̀mọ́ bí ẹ bá ti rúru yín bá ìṣòro ọkọ lẹ́ẹ̀nì. Ẹ ìyá, ẹ ṣàdúrà fọmọbìnrin yìí o, owó ńlá ló fún wa o, àpò owó kan ló fún wa.
Jẹ́ ń wo.
Ẹ má fi run mú.
Ọmọ ní o jẹ́ ń wówó.
Ibi ó ti yọ ọmọ ní ìfífẹ́ kẹ́ ẹ fi run mú.
Òjò àpò 2.5 lè yí.
Bóyá
Wọ́n Ọlọ́run ó jẹ́ oṣoríire o.
ọmọléèwé ìwọ́dà.
Ò ní pàdé àgbákò o. Ogun ayé ò ní já o.
Àmín, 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 àmín.
Ogun àtìrẹ́dìrìn ò ní dórí rẹ̀ lágbára Olódùmarè o. Bí ó ṣe rí nìní sóbìnrin ni.
Obìnrin.
Bàbá tásìkò ìgbà tó ń yẹn kọ. Ọkọ ọ̀dànà lọ́lọ́run ó gbé kú ọ. Ọkọ alálùbáríkà lónìí. Yóò rí bẹ́ẹ̀ yọ ọ̀sẹ̀ bẹ́ẹ̀. Ọ̀ wá ní báwọn kúkú ọ̀wọ̀ọ̀wọ́ lágbára Olódùmarè. Bí ó ṣe rí ni mo sọ fún ọ ni o. Bẹ́ẹ̀ ni.
Ẹ wo, ẹ fàdúrà ti wàyẹ́kì náà bí mo ṣe ń wo yóò ti ṣe wàyẹ́kì tẹ̀ márùn.
Wọ́n di tó ń ṣe lọ́wọ́.
Wàyẹ́dì kọ́ wàyẹ́kì.
Gbogbo wáìkì tó ti ṣe, ó ṣe àṣeyọrí ń bẹ́, ó ní ṣìṣe o, ojú ò ní tí ọ o, Ó ní àlùbáríkà o. Ó ní pàdé àgbákò. Ogun ayé ò ní jà ọ́. Ogun ìdílé ò ní jà ọ́. Yóò rí bẹ́ẹ̀ yọ ọ̀sẹ̀ bẹ́ẹ̀ o. Ìṣó.
Ẹ mú akẹ́ mọ́ fi ṣe sẹ́ńkì fáwọn èèyàn.
Ìṣó àpò 2.5 ni o.
Náà ni wọ́n pè. Ẹ rí ọ̀fẹ́ lẹ́ lọ́wọ́ níbi èrò pápò kan ni.
Nígbà mo ti fi run mú. Ojú yóò ní fọ́ gbogbo èèyàn pátápátá, ẹ dákun ẹ̀bùn lówó o.
Ẹ rọra lọ́nà bí o.
Òjò jẹ́ rọra ṣe ni o.
Ọwọ́jà ṣe yí èdè hà yín o. Ẹ rọra mẹ́rin.
Ojú yóò ní fọ́, ẹ dákun ẹ̀bùn mi lówó.
Bíbí ẹ fẹ́ gun tọ́mílà bíríìjì ni o. Ẹ rọra.
Etí yóò ní ìdí, ẹ dákun ẹ̀bùn mi ní nǹkan.
Ẹ má fi tọ̀dọ̀ mi náà sàgbà.
Ògbólówó gbogbo ènìyàn pátápátá tí gbogbo bọ̀rọ̀ kìíní, ẹ dákun ẹ̀bùn mi lówó o.
Ṣe jẹ́ nù.
Orí ọjọ́ kan ṣoṣo tí mo ṣe, orí ọjọ́ kan ṣoṣo tí mo ṣe ló yọ mí nínú gbogbo àjàgà yìí, ah, bàbá. Wàhálà yìí pọ̀ o.
Ṣé wọ́n mọ̀ pé orí á pẹ́, ìkà á pẹ́, ilẹ̀ ní ọ̀mẹ́ni tí ó tẹ̀ ń pẹ́? Lóòótọ́ ni orí ti ṣòro ṣe lásìkò tá a wà yìí. Àwa lè torí pé nìkan sùn kò jí mọ́ láwa apá àná sùn mọ́. Ló fi yẹ kí òun kálukú kó máa ṣe dáadáa, kó máa ṣoore. Ṣùgbọ́n ká máa ń láníyàn pé orí tá a ṣe tí ò ní di mímọ́ lọ́wọ́ ló lọ́wọ́ méjì mọ́.